Farahàn wá o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún àṣẹ àtagbára rẹ tí wọ́n ti sọ̀kalẹ̀, fún gbogbo tí ń ṣèjọba òkùnkùn tí wọ́n ti gbé dé pàápàá láti lè ṣe ohun ògo tuntun ní ayé mi, láti lè mú káyọ̀ mi kó tún lè fọ nínú ògo tuntun àti ẹwà lọ. Gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo dá gbogbo ìpadà sọ́dọ̀ rẹ, èyí fún àṣẹ àtagbára tí rẹ tí wọ́n tún ti sọ̀kalẹ̀ ní àkọ́tún, àyè fún wàhálà rẹ, àyè tí wọ́n tún ti gún wà láàrin wa, àyè tí gbogbo ìjọba àtagbára rẹ, àyè láti lè ṣe àṣepẹ́ rẹ nínú ayé mi, àyè láti fi tóbi rẹ hàn nínú ayé mi, láti lè ṣe mí lógo tó ga tó ju ìjọ ojú àti ẹ̀wá lọ, láti mú káyé mi kó tó lè mọ fọ nínú ògo tó àti wá lọ, láti mú kó rere ayọ̀ tó lógo tó tóbi jọ tó ga jọ kó tó mọ wù nínú ayé mi, láti mú káyé tó mọ gbà mí fún rere lójoojúmọ́ àti wá lọ. Ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ. Àti ìjọba gba ọpẹ́ àti yẹn, èmi àwọn àgbà ọpẹ́ àti yẹn, àyè tó pé ju ti àti ẹ̀wá lọ, àní ìwọ yóò tún ṣe ohun tuntun àyè ayé mi, ìwọ tún ṣe ohun ògo àánú ayé mi tó pọ̀ ju gún aláàrin wa àti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn. Jésù ti gbogbo agbára yàtọ̀ tó wà ní ìkàwọ́ rẹ ni, ayé rẹ ti gbogbo agbára tó fi jọ́ lọ́rùn tí kò sẹ́mi lẹ́yìn rẹ ni, ẹ̀mí mọ́ ti gbogbo agbára tó fi jọ́ olùtúnú àti olùkọ́ ni. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ ìmọ̀ mẹ́ta kan ìgbà ọpẹ́ àti ẹ̀yẹn, àní tó fún orí ayọ̀ tẹ́ ó tún ṣú fún mi, àyè tẹ́ ó ṣú fẹ́ nìkọ̀ọ̀kan wa, àyè tí a wà nígbà tí wọ́n wà tí wọ́n wà ẹ̀mọ̀ sí o, ètò pé láti àkọ́kọ́ lọ ẹ̀rí rere ayọ̀ ọbẹ̀rẹ̀ nínú ayé mi àti náà gbogbo ẹnì kọ̀ọ̀kan, àní tí wọ́n gbọ́ wa tí wọ́n wà àtàwọn tí wọ́n wà àtàwọn tí wọ́n gbọ́ wa tí wọ́n wà ọmọ ṣe bàbá mi mímọ́. Ògo, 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 ògo yìí forúkọ rẹ, àní fún gbígbọ́ tí wọ́n gbọ́ tiwa síwájú tí wọ́n ṣe pàdé àpọ̀ rẹ tí wọ́n tún fi mú ayé nìkan wá dáadáa, àní nínú àní ohunkóhun tẹ́nìkan wá lè mọ ní àní gẹ́gẹ́ bí àrùn ayé wa. Òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn àgbà, Olúwa àgbà ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Sámúẹ́lì kejì orí 7, ẹsẹ̀ 25 dé 29. Sámúẹ́lì kejì orí 7, ẹsẹ̀ 25 dé 29. Ǹjẹ́ Olúwa Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ náà tí ìwọ sọ nì tí ìránṣẹ́ sí tí ìwọ sọ nì ti ìránṣẹ́ rẹ àti ní ti ìdílé rẹ̀ kí ó dúró títí láé, kí o sì ṣe bí ìwọ ti wí fún. Jẹ́ kí orúkọ rẹ kí ó ga títí láé pé Olúwa àwọn ọmọ ogun ni Ọlọ́run lórí Ísírẹ́lì. Sì jẹ́ kí a fi ìdílé Dáfídì ìránṣẹ́ rẹ múlẹ̀ níwájú rẹ, nítorí pé ìwọ Olúwa àwọn ọmọ ogun, Ọlọ́run Ísírẹ́lì, ti sọ ní etí ìránṣẹ́ rẹ pé, èmi ó ṣe ìdílé kan fún ọ. Nítorí náà ni ìránṣẹ́ rẹ sì ṣe ní ìránṣẹ́ rẹ ṣe ní ọkàn rẹ̀ láti gbàdúrà yìí sí ọ. Ǹjẹ́ Olúwa Ọlọ́run, ìwọ ni Ọlọ́run náà, ọ̀rọ̀ rẹ wọn ni yóò sì jáde, yóò sì já sí òtítọ́. Ìwọ sì jẹ́ ẹ̀jẹ́ nǹkan rere yìí fún ìránṣẹ́ rẹ. Ǹjẹ́ jẹ́ kó wù ọ́ láti bùkún ìdílé ìránṣẹ́ rẹ, kí ó wà títí láé níwájú rẹ, nítorí ìwọ Olúwa Ọlọ́run ni ó ti sọ. Sì jẹ́ kí ìbùkún kí ó wà ní ìdílé ìránṣẹ́ rẹ títí láé nípasẹ̀ ìbùkún rẹ. Orí ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Èmi ké pe Ọlọ́run ní orúkọ Jésù, ó gbọ́ ohùn mi, ó gbà mí, nítorí tí mo gbàgbọ́, èmi sì bọ́ lọ́wọ́ ogun gbogbo pátápátá. Èmi ké pe Ọlọ́run ẹlẹ́dọ̀ọ̀run àtayé, Ọlọ́run ìbẹ̀rẹ̀ òpin, Ọlọ́run mẹ́ta nínú ọ̀kan, Ọlọ́run Ísírẹ́lì, Ọlọ́run Olúwa àwọn ọmọ ogun. Ó gbọ́ ẹ̀bẹ̀ mi, ó sì gbà mí, mo sì bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣogun pátápátá. Ìwọ náà, Ọlọ́run pé ìwọ náà sí àkíyèsí wípé kí ni ìyá ẹnu rẹ ké pé láti inú ọkàn rẹ wá nínú òtítọ́ àti nínú òdodo. Ó ṣetán láti gbọ́ tirẹ̀, ó ṣetán láti gbà ọ́, ó ṣetán láti ṣe ọ́ lógo ìtọ́gajọ tó tóbi jùlọ, ìtẹ́ni gbogbo èèyàn lórí pé láyé kò lè ṣeé ṣe. Ohun táwọn èèyàn sọ pé láyé ò lè ṣe ni, ó ṣetán láti mọ fún ọ ní okun àtagbára láti lè mọ rí wọn ṣe ní òrèdòrè ní gbogbo ìṣẹ́jú láì mú wàhálà àti ìnira kankan dání. Ohun kan tó nídìí ni pé kíni, àbí ohun tí ń retí lọ́dọ̀ rẹ ni pé kíni, képe láti inú ọkàn rẹ wá nípa ìgbàgbọ́ tó jinlẹ̀, tó ní gbogbo, tó sì sanra, nípa gbígba Kristi Olúwa àti olùgbàlà rẹ̀. Ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ pé Gbogbo nǹkan tá a bá béèrè ní orúkọ Jésù Kristu dandan ká mú wa. Jésù Kristu tó fìdí rẹ̀ múlẹ̀ pé kò sóhun tẹ́ béèrè ní orúkọ mi lọ́wọ́ Ọlọ́run tí a kò ní fi fún yín láti ọ̀run wá. Àṣẹ ni Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀. Òtítọ́ ní ọ̀rọ̀ rẹ̀ tó bá lè béèrè. Gbọ́, Dáfídì ló ń béèrè ní báyìí. Dáfídì ló ń gbàdúrà sọ Ọlọ́run láti fìdí òótọ́ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ tó ti sọ. Kí ni tó fa ọ̀rọ̀ yìí? Kí ni tó bí àdúrà yìí fún Dáfídì? Òun ni pé Dáfídì sọ pé ó pinnu kò fẹ́ kọ́lé sọ fún Ọlọ́run. Ọlọ́run sọ pé kò sí tọ́jọ́, pé òun ti gbẹ́ lómi dìde. Ibẹ̀ lọ́la ti gbé ṣe ìlérí fún un wípé kí ni mọ́ fọkàn balẹ̀. Lóòótọ́ ó wò láti gbé fún pé èmi ò fẹ́ kí wọ́n pé wọ́n kọ́lé fún tó pé kí ni àníṣe ọmọ rẹ ni yóò ṣe kí ni yóò kọ́lé yẹn fún mi. Ṣùgbọ́n o, ìbùkún báyìí, ire báyìí, ìgbéga báyìí, àṣeyọrí báyìí, ìjọba rẹ àní ó wà títí láé, ìrú ọmọ rẹ yóò mọ jẹ́ títí lálẹ́, yóò mọ jẹ́ ìjọba títí lálẹ́, èmi ó sì mọ bùkún ìdílé rẹ. Dáfídì pẹ̀lú bọ́lá ṣe sọ gbogbo ẹ̀ tó, Dáfídì tún wá tún àdúrà gbàgbọ́. Ọlọ́run ti ṣèlérí fún Dáfídì tán. Dáfídì gẹ́gẹ́ fúnra rẹ̀, ó wá la ẹnu rẹ̀, ó wá tún àdúrà gbà. Ara àdúrà tó tún gbà yẹn, òun la kà tán nísìnyí o. Láti ẹ̀kẹ́ láti ẹsẹ̀ 25 gangan, tó bá wò láti ẹgbẹ́ láti ibìkan bí 20 yẹn àbí sí 18 yẹn ló ti bẹ̀rẹ̀ àdúrà yẹn. So láti ibi 25 yẹn láti gbé fẹ́ mo ti pé ká ti gbé mú kókó gangan. Olúwa, ó múra sí àdúrà yẹn. Olúwa, ìwọ sá ti sọ̀rọ̀ ní 25, ǹjẹ́ Olúwa Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ náà tí ìwọ ní ìwọ sọ ni tí sí ti ìránṣẹ́ rẹ ni àti ní ti ìdílé rẹ̀ kí ó dúró títí láé, kí ó sì ṣe bí ìwọ ti wí. Gbọ́, kí ó sì ṣe bí ìwọ ti wí. Ọ̀rọ̀ tó ti sọ ní sí ìránṣẹ́ rẹ àti ìdílé rẹ̀, jẹ́ kó dúró títí láé láé láé. Àdúrà Dáfídì nìyí. Dáfídì gbàdúrà yìí, àdúrà yìí sì ṣẹ. Ọlọ́run gbọ́ àdúrà yẹn, ó sì fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé Dáfídì títí tòdò lónìí. Ìdílé Dáfídì wọ́n ń dalábùkù fún. Ọ̀rọ̀ ṣe mọ́ wọn láti tí lálẹ́ ìlọ́pàá tó yẹ pé nígbà tí àwọn ọmọ Dáfídì àbí àwọn ọmọ ọmọ Dáfídì tí wọ́n ṣàṣìṣe, á rí wípé kí ni Ọlọ́run ò lè mú wọn kúrò lórí ìjọba rẹ̀, nítorí wípé kò lè ba ìjọba wọn run, kò lè pa ìjọba wọn run. Síbẹ̀síbẹ̀, bó ti gba ìjọba lọ́wọ́ wọn, ó dínkù ní àní, ṣùgbọ́n ó pín ìjọba kú lọ́wọ́ wọn ni, ṣùgbọ́n kò gba gbogbo ẹ̀ kú lọ́wọ́ wọn, nítorí wípé kí ni Dáfídì ti gbàdúrà sí Ọlọ́run ṣáájú láti fìdí òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó sọ, láti fìdí rẹ̀ múlẹ̀. Ìwọ náà, kí ni àwọn ọ̀rọ̀ tọ́lọ́run ti sọ nípa rẹ̀? Wòlíì ti sọ̀rọ̀ wípé Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí, Ọlọ́run sọ báyìí. Bóyá àwọn gángan gbọ́ fúnra rẹ̀ pé ète Ọlọ́run sọ pé báyìí báyìí lọ́dà yìí kan báyìí ló di, ó di ó di gbá, ó di 100, ó di àìmọye ìgbà, ọ̀rọ̀ àlè rẹpẹtẹ, ọ̀bọ̀ orílẹ̀-èdè, ọ̀bọ̀ àmọye orílẹ̀-èdè. Mẹ́ kí ló tóbi tí òfin rí bẹ́ẹ̀? Nítorí pé ọ̀yanu gẹ́gẹ́ bí Dáfídì ṣe yanu tó ké pe Ọlọ́run, tó bá Ọlọ́run sọ̀rọ̀, tó gbàdúrà sọ Ọlọ́run wípé fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀. Ìwọ náà lónìí, Ọlọ́run ní kó yanu kó ké pè lórí gbogbo ìlérí tó ṣe fún ọ. Ìwọ tó jágàn tó rọ ọmọ bí, kí Ọlọ́run sọ? Ó ní kì yóò ṣàgàn ní Ísírẹ́lì. Kí ló tó lè yanu rẹ kó ké pe Ọlọ́run wípé Ọlọ́run àti bí ọ̀rọ̀ rẹ pé kò ṣàgàn ní Ísírẹ́lì, ó yá, fi ìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi. Ìwọ tó jẹ́ pé kí ni bóyá àìlówó lọ́wọ́ ni àbí àní àbí iṣẹ́ nídàá lọ́mọ tó lè tọ̀rọ̀ ọ̀rọ̀ létí pàṣẹ ti kọ́ wípé kí ni ẹni tí ò ń ṣe ọ̀gbọ́dọ̀ jẹun. Olúwa, iṣẹ́ ayọ̀ mi tí mo ti gbé mo jẹ tí mo ń múra tèmi ọ̀rọ̀ yá ni wípé kí ni àìní ìbùkún mi fún mi nílùú ìbùkún ni ní oko nígbà tí ìbá ṣiṣẹ́ oko mi náà tèmi ẹni tó bá lóko ni ó ṣiṣẹ́. So iṣẹ́ tó bá ṣe òun lóko rẹ, Ọlọ́run ẹ̀mí wa tẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé kí ni ìbùkún ni fún mi ní ìlú lóko, ẹni tó bá ṣiṣẹ́ ní kò sí gbọ́dọ̀ jẹ́ ìbùkún ẹ̀ sí gbọ́dọ̀ jẹ́ tèmi. Ó yá, iṣẹ́ ayọ̀ mi dà, Olúwa pèsè rẹ̀ fún mi. Ìwọ tó rí sẹ́yìn pé iṣẹ́ ọ̀lọ́ dédé, Ọyọ kò lè rán létí pé Ọlọ́run tẹ bí ọ̀rọ̀ rẹ ni wípé kí ni àní nínú gbogbo tí ọba ṣe wọ̀ yóò mọ̀ bùkún mi, iṣẹ́ mi mọ̀ rè. Olúwa fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, wá bùkún mi ní tòótọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Gbàdúrà sọ̀rọ̀ yánu rẹ. Wọ́n sọ ọ̀rọ̀ fún ọ lójoojúmọ́, wọ́n sọ àsìtẹ́lẹ̀ sórí ayé rẹ lójoojúmọ́, kọ̀ wá sí ìmúṣẹ, kò lè wá sí ìmúṣẹ torí pé kí ni ìwọ gẹ́gẹ́ fúnra rẹ ọ̀yánu láti kígbe Ọlọ́run. Ọwọ́ adó lórí rẹ pé wọ́n rí rẹ lónìí, wọ́n rí rẹ lọ́la, wọ́n rí rẹ lónìí, wọ́n rí rẹ lọ́la. Ọlọ́run sì ń wọ́n pẹ̀lú náà tó ń wá káàkiri. Ọgbà ó ti gbàgbé àwọn ọmọ yìí ni Jésù ń bẹ nínú ọkọ̀ pẹ̀lú wọn, ó sì sùn. Bí wàhálà ṣe pọ̀ tó, ṣùgbọ́n Jésù kò ṣe kí ni, kò rí tí wọ́n rò, àfìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ jí tí wọ́n ké pè. Kí ni wọ́n náà lóde láti yanu ẹra rẹ, láti ya ẹnu ara rẹ? Kí ló tọ̀nà fi fọ́ lẹ́nu? Tèmi tó pé kò lè ké pè ní àbí ọ̀gbọ́n ni ó ní ẹ wá, ẹ jẹ́ ká jọ sọ àsọyépọ̀, àsọyépọ̀ ló ní ká jọ sọ láti sọ kí ni tí ń bẹ nínú rẹ tó fẹ́ àti tí ó fẹ́ ni fúnra rẹ fóun, kóun ló ti sọ fún ọ kí ni kan tó fẹ́ kó ṣe àti kan tó fẹ́ kó ṣe. Wáò, sọ̀rọ̀ kò tẹ́ bàbá ké pé Ọlọ́run jẹ́ pé mo bá lóde pé ìran ni Ọlọ́run gẹ́gẹ́ mọ̀ pé mi ọ̀rá yìí pé ká tó ọmọ wò náà, ká tó ọmọ sí kínní. Òun fúnra rẹ̀ ni wọ́n múra wá fúnra rẹ̀ tó pé mi ọ̀rá yìí gbogbo eléyìí o. Ìgbà àjọ fà ní láàrin ara wa, àjọ sọ àsọyépọ̀ tó pé òun ló ní wá kájọ sọ àsọyépọ̀. Nínú sísọ àsọyépọ̀ àti Ọlọ́run ló bá mi débi tí mo dé yìí o. So Ọlọ́run rẹ ti kí wọn náà kọ́ yanu ara rẹ láti ké pè mọ́ ń dòde pé Kó ní títa àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ènìyàn tó pé Ọlọ́run ló yẹ̀ wọ́n. So ìpè wọn àti fàmílì wọn yẹn ni wọ́n á mọ̀ láti mọ fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀, láti mọ fìdí ọ̀rọ̀ rẹ ti pé Ọlọ́run àní ọmọ rẹ ti ké pè ọ́, ó sì wà láti wá fìdí rẹ bẹ̀rẹ̀, wá fìdí ọgbọ́ ọ̀rẹ́ ọ ti gbàgbé Anna ni. Samuel, Eli kọ́ ló gbàdúrà fún Anna, Anna ló yanu rẹ̀ ló gbàdúrà fúnra rẹ̀. Eli kàn fi àṣẹ sí lásán ni, ìtorí fàmì Ọlọ́run ti bẹ lórí ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni ti ṣe náà, jí lójú oorun, yanu ẹ kó ké pe Ọlọ́run, kí ọ̀run kó fìdí ọ̀tọ̀ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí Dáfídì ṣe ké pe Ọlọ́run, bó ṣe bẹ̀ ké pe láti sin lọ ní orúkọ Jésù ṣe ọ̀run ṣí fún ọ. Bẹ́ẹ̀ ni àní gbogbo ìbéèrè rẹ ti bẹ̀rẹ̀ sí bá sì mú ṣe àti wà tèmi ẹ̀rẹ́ wa ọbẹ̀ sì farahàn ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ wípé àní etí rẹ ti ṣíṣí láti mọ gbọ́ tèmi nígbà gbogbo. Èmi ọmọ képe ó sì mọ gbọ́ tèmi. Gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ nípa ayé mi fún rere pátápátá yóò sì mọ wá sí mú iṣẹ́. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọgbọ́n rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mẹ́ta nínú ọ̀kan, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ ìyàtọ̀ fún orúkọ rẹ. Èyí fún etí rẹ tó ti ṣíṣí gbogbo tí ṣe gbé àti ẹ̀bẹ̀ mi àìnítọ́jọ́ pípẹ́ ní àbí ti tó pé àìní èmi ọmọ képe wò ó sì mọ gbọ́ ti èmi. Bẹ́ẹ̀ ni wò ó sì mọ dá mi, ó sì mọ fi fún mi gẹ́gẹ́ bí ìbéèrè mi àti gẹ́gẹ́ bí ẹ̀bẹ̀ mi. Bẹ́ẹ̀ ni àní gbogbo tí ṣe ìlérí àti ìbájẹ́ mi lọ́jọ́ pípẹ́ ni pátápátá gbogbo ìyọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe lẹ́tà kò láti sin lọ. Ògo ni fún orúkọ rẹ, bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo padà tó mọ̀ sọ wípé o ṣe ayé mi mọ̀ lóore Olúwa àti tóbi rẹ fún títí bàtà agbára rẹ. Àní orúkọ Jésù yàgbọ́ pàtì mi. Àní fún tíṣe tí wọ́n ti ṣe tí wọ́n ti ṣe tí sílẹ̀ láti mọ̀ gbọ́ tèmi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àní fún wa tí wọ́n ti ṣe tán tí wọ́n ti wà pẹ̀lú láti mọ̀ gbọ́ tèmi nígbà gbogbo. Àní nígbà kúgbà tí wọ́n bá ké pè ọ́, ìjọba gbogbo ẹgbẹ́ àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ, àní ọmọ jẹ́ tọwọ́ gbà. Bẹ́ẹ̀ ni ìwọ sì mọ̀ fi dáhùn bẹ́ẹ̀rẹ̀ ayọ̀ mi fún mi. Ọmọ ṣe bàbá, ọmọ ṣe ọmọ, ọmọ ṣe ẹ̀mí mímọ́, ó ṣe àtòbíjọ ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo mọ̀ sọ wípé o ṣe fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tó rán sínú ayé mi ní òní láti mú kí gbogbo ìbéèrè mi ọjọ́ pípẹ́ àti ìbéèrè mi ti sìn àti tí ó tún mọ̀ bèrè ní ọ̀la, kí gbogbo ẹ̀ kó máa jẹ́ ìtẹ́wọ́gbà fún mi, àní kó sì mọ ẹ̀yìn kó máa tẹ̀ mí lọ́wọ́ ní kọ́kọ́, kó bẹ́ẹ̀ sì di ẹ̀rí ayọ̀ tó lógo fún bàbá. Gba ọpẹ́ àti èmi àdúrà pọ̀ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, ọmọ, àní mo gbórúkọ ga, èmi bá mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìṣera ẹ lọ́kàn, àní bá mo sọ wípé o ṣe èyí fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ èyí tí ọ̀tún mi gbọ́ ní òní, àní fún àṣẹ àtagbọ̀rọ̀ rẹ èyí tí ọ̀tún mi kọ́ wọnú etí mi lónìí, àní fún àṣẹ àtagbọ̀rọ̀ rẹ àyí tí ọ̀tún bẹ̀rẹ̀ sí sọ́tọ̀ tó fi sọ mi dálágbá nínú rẹ, pàápàá jọ àní láti mọ gba gbogbo èsì ayọ̀ ìbéèrè mi ọjọ́ pípẹ́ níwájú rẹ, ìgbé àtẹ̀bẹ̀ mi nígbà gbogbo níwájú rẹ, àní láti mọ kẹ́kọ̀ọ́ ní gbogbo agbá tí wá nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo èké mi sì mọ rí ìdáhùn ayọ̀ lọ́gán lójú ẹ̀sùn àti wá lọ. Ìjẹ́ pé láti àkókò lọ tí gbogbo ti ṣe àwọn ìbéèrè àti ẹ̀bẹ̀ mi lọ́jọ́ pẹ́ ni, àní èsì ayọ̀ lókò lóko jẹ́ mọ̀ ká, àní gbogbo ọbẹ̀ sì di ẹ̀rí fún bẹ́ẹ̀ tí gbogbo apá tó fi jọ́ lọ́nà, gbogbo ọbẹ̀ sì di ẹ̀rí ayọ̀ fún mi lórúkọ Jésù ọ̀rọ̀ ṣe, àní ọbẹ̀ sì di ẹ̀rí tó lógo tó ga jùlọ, àní bẹ́ẹ̀ sì fara hàn fún mi nípa agbára mo sì bẹ̀rẹ̀ sí gbogbo ìgbà. Ògo ní forúkọ rẹ, ayé rẹ bàbá mọ̀mọ́ sọ wípé o ṣe, ògo ní forúkọ rẹ, àtòbíṣe mọ̀mọ́ sọ wípé o ṣe, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Èmi àní èmi mọ̀ bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Àjùlọ tí ẹ̀rí bí mo ní sọ gbogbo ká fún ọ̀rẹ́ láyé tí wọ́n ṣe láyé mi nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ ńlá ni, àyè tí wọ́n tuntun gbìyànjú sí ayé mi, àyè tí wọ́n tuntun fọ́ sí ayé mi, àyè ní òní ìjẹ́ pé àní gbogbo béèrè ọjọ́ pípẹ́ mi ni, àní gbogbo ẹ̀bẹ̀ mi ọjọ́ pípẹ́ mi àti ti sìn àti túmọ̀ mi nígbà gbogbo, àní gbogbo ẹ̀ ó ti bẹ̀rẹ̀ sí di ẹ̀rí báyìí tó pé ó ti bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́ti gbogbo agbára tó fi jẹ́ lọ́rọ̀ rẹ̀, àti bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe fún nípa agbára tó fi jẹ́ lọ́rọ̀, ẹ̀bẹ̀ sí yíyànú rẹ̀ gbà ní gbogbo ọ̀nà, ó mọ̀ ṣe bàbá mi mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, nítorí pé ti gbogbo agbára tó fi ń jọ́ lọ́run. Ó yá, mo bẹ̀rẹ̀ sí ní gba èsì ayọ̀ lórí gbogbo tí ń ṣe ìbéèrè ayọ̀ mi ọjọ́ pípẹ́ àti títí sìn àti títúmọ̀ bèrè nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àní ohun rere gbogbo ó di rọrùn fún mi láti mọ gbéṣe báyìí nípa agbára àti àṣẹ rẹ̀ láì sí ìnira kankan fún mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá àní mo dá padà sọ́dọ̀ pé ìwọ ló ní, àní tirẹ̀ ní í ṣe pẹ̀lú, àní ìwọ lẹ tí kì í pé ògo rẹ tí kì í fi hàn fún ìgbìgbẹ́. Àní èmi mọ̀ lóore pé ìwọ lógo àti yíyẹ kò tọ́ sẹ́ni kankan. Mo ti dá gbogbo ògo àti padà sọ́dọ̀ rẹ, nítorí pé pẹ̀lú àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ ni àìtó tuntun mọ́ mi gbọ́dọ̀ rẹ, ìtó tuntun fọ̀ sínú ayé mi, èmi wọ inú ògo àti ṣe rere mi lọ́wọ́ pátá. Àní gbogbo ìbéèrè àti ẹ̀mí gbogbo àní obìnrin gbogbo pátá ó tẹ̀ mí lọ́wọ́ pátá. Àní mo wọnú ìṣeré àti gbéga mi lọ́wọ́ pátá. Àní èmi bẹ̀rẹ̀ sí ṣe rere, èmi bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere. Àní èmi ò tún mọ ìdààmú àti ìnira àti kòrò àti òṣè mọ́. Àní gbogbo ẹ̀mí pátá àní ojú bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́.
Lọ́wọ́ sẹ́ àní gbogbo dáhùn bẹ́ẹ̀ gbogbo bẹ́ẹ̀ bí àní pọ́tà àní mo bẹ̀ sí ní gbogbo wọn wá ní orúkọ Jésù Kristi. Láti àkókò lọ, àní mo bẹ̀ sí tún ògo bọ́nú ògo, ìlú gbéga bọ́nú gbéga, oréré ayé wọ́n bàtà ọbẹ̀ sí jùlọ fún láti mọ ìgbésẹ̀ báyìí. Àní oréré ayé wọ́n ọbẹ̀ sí jùlọ fún láti mọ ìgbésẹ̀ báyìí. Àní gbogbo ọ̀rẹ́, àní mo bẹ̀ sí ṣe rere. Àní gbogbo ọ̀rọ̀ mo bẹ̀ sí ní gbọ́ fún fún rere. Ní gbogbo ọ̀rọ̀ mo bẹ̀ sí ní tayọ. Àní gbogbo ọ̀rọ̀ mo bẹ̀ sí tún ògo bọ́nú ògo, nọ́lá bọ́nú ọlá. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti èmi, àgbọ̀ gbogbo àti èmi. Olúwa, ògo ní forúkọ, gba ọpẹ́ àti èmi. Àti ògo ní forúkọ, gba ọpẹ́ àti èmi. Ní gbogbo ọ̀nà mo mọ̀ sọ wípé o ṣeun. Àyè tó pé ayé mi ò tún mọ ìdààmú àti kúrò mọ́. Ìdàdúrà bíjì wá bíjì náà láti ṣe láti mọ gbilẹ̀ láti mọ gbòòrò fún rere, àní kò tún jẹ́ tèmi mọ́. Olúwa, o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mọ́. Mẹ́ta ní ọ̀kan mo mọ̀ sọ wípé o ṣé títí ayé lè bí ọmọ tí mo gbòòrò kọjá fún oore láì tí wọ́n ṣe ní ayé mi. Àyè ní àṣẹ àtagbára rẹ tí wọ́n tún mi gbọ́dọ̀ òun rẹ, àyè tí wọ́n tún mi gbọ́dọ̀ tí wọ́n tún fọ̀ sínú ayé mi lónìí. Ìjẹ́ pé ayé mi bọ́ pátá mo ti ṣe ìdààmú àti kòrò. Ìjẹ́ pé mi sọ̀rọ̀ ṣe ní pátá lọ. Àyè bẹ̀rẹ̀ sí ní ṣe rere, mo bẹ̀rẹ̀ sí tó gbọ́dọ̀ ọlọ́lá, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní ibùkún, mo bẹ̀rẹ̀ sí pọ̀ ní àṣírí àyè oore pátá. Àní ògo nínú ògo, ògo àyè ògo tó náà mi. Ọbẹ̀ sì jílò fún nípa bá ti ṣe láì mú ìyàkàdá ní àìsí tó kankan nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàlàfà àtẹ̀mí gbogbo. Òṣìṣẹ́ ọba àwọn ọba, Olúwa àwọn àgbà ọdún àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Èmi ò ní ohun kan tí mo fẹ́ sọ pé ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, ìwọ tó ní ìdájọ́ tó kárí mọ́ bẹ̀rù rẹ̀. Olúwa, èmi ò ní ohun kan tí mo ní sọ níwájú orí pé kí ni, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀yà nu gbogbo orúkọ Jésù mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ṣàánú fún mi, dárí gbogbo àṣírí mi jì mí. Àní gbogbo orúkọ Jésù mi, aṣọ mi di mímọ́. Olúwa, àánú ni mo béèrè fún bàbá, àánú ni mo béèrè fún ẹlẹ́dàá, àánú ni mo béèrè fún ẹ̀mí àwọn wòlíì. Ní orúkọ Jésù, bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, aṣọ mi di mímọ́. Olúwa, àní èmi ò ní ohunkóhun kan àyìn tí mo ní sọ níwájú ojú pé kí ni, àánú, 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 àánú tó ṣòro lórí àjọ Olúwa bàbá ti bẹ́ẹ̀, Olúwa àfi bá mi ṣe. Àánú tó ṣòro lórí Olúwa àfi bá mi lò. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ẹ̀yà ní gbogbo orúkọ Jésù ẹ̀ṣẹ̀ mi, aṣọ mi di mímọ́ ní ọ̀pá pátá. Àní fún ògo àti ògo ní gbogbo ojú ayé mi, Olúwa sọ mi di mímọ́ bàbá yà lórúkọ Jésù Kristi. Ẹ̀yà já mi láì nínú àánú àti òfin ìkọ̀sí dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí lórúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú, ibi àdára gbogbo tá a ti kọ nípa tèmi, àbí ìta ń kọ, àbí ìta tó lè mọ́ kọ látọwọ́ ẹnikẹ́ni yóò wà kọ̀ọ̀kan mi. Ibi tá a kọ́ sí, ohun tá a kọ́ ni àti ohun tá a fi ń kọ́ ni, àtọwọ́ tí ń kọ́ ni àti tí ń bẹ lọ́wọ́ àti tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, èyí tó ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ọba gbé tí ṣe májẹ̀mú ìgbàanì jẹ́ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Kéde gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ìkà ènìyàn, àwọn ẹni ibi Sátánì àti ìjọba òkùnkùn gbogbo àtàrí kérékèrè. Ègún ni, èpè ni, májẹ̀mú ọ̀ràn ni, ogun ẹ̀jẹ̀ rí ni, èyí òwú kó wù kó jẹ́ tàdúgbò, tàgbègbè, tàwùjọ, ti alábàárìn, ti tàwọn alájọgbé, àbí ti orílẹ̀-èdè, àbí ti ìlú, àbí ti agboolé ibi tí mo wà, èyí òwú kó wù jẹ́, àbí ti ibi tí wọ́n gbé ṣiṣẹ́, ó yá, gbogbo wọn pò tún gbọdọ̀ ní pátágbà kan lórí ayé mi mọ́. Gbogbo wọn kí wọ́n di aláìlágbára lórí ayé mi àti lórí ohun ṣíṣe tẹ̀mí pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ètí sẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbé sí májẹ̀mú ìgbàanì jẹ́ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Gbogbo ohun tó wà nínú ayé mi tí ò fògo àti fún Ọlọ́run rẹ̀, tí inú Ọlọ́run dùn sí, tí ó tẹ́ Ọlọ́run rẹ̀ rùn, tipá tìkúùkù, ó yá, fà àwọn tó kó dá ibi tí gbogbo tí gbogbo. Àní mo fẹ́ mọ kọ̀ fọwọ́ dànù kó nu ayé mi láì kó ẹyọ kan àbí eruku tó kéré jùlọ nínú ayé mi. Ayé mi kó wá di mímọ́ fún ọ̀pá pátá. Àní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ ìdùnnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere, àpẹẹrẹ rere, àní ohun ìdùnnú fún Ọlọ́run ní gbogbo ọ̀nà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní kí tí wọ́n jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ tó dára jùlọ, tó tóbi jùlọ, tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, àní fún gbogbo ènìyàn, fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo, ibikíbi yòówù kó wù kí n lè wà ní gbogbo ọjọ́ ayé mi, kí àníṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn àkólé mọ́ ti pàṣẹ ibi tìbí àní yin orúkọ lógo àbíjẹ́wọ́ Jésù Kristi Olúwa ìgbàlà, ìjọba ọ̀run kó má sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ pẹ̀lú. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí sẹ̀jẹ̀ májẹ̀mú tó bá gbogbo májẹ̀mú gbàdé, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Jíjà tẹ̀ wá lọ, Olúwa mọ̀ dá mi láre sí. Jẹ́ kí n rí ìdáláre gbà, kí sì pọ̀ tó mọ̀ jẹ́ ìdáláre ní gbogbo ọ̀nà, nígbà gbogbo ọjọ́ gbogbo, níwájú ẹnikẹ́ni yòówù kó wù kí n jẹ́, àní orílẹ̀-èdè yòówù kó wù kí n lè wà. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì tí sẹ̀jẹ̀ májẹ̀mú ni ìtọ́ba gbé sí májẹ̀mú ìgbàanì jẹ́ ni tí kò ti sùúrù bá tuntun mìíràn lẹ́yìn rẹ̀ ni, Olúwa ṣe fún mi nínú rẹ̀. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti ilé àti gbígbà àti ṣerúgbà dọ́là dáláre rẹ̀ àti títóbi rẹ̀ Tí ènìyàn gbogbo ní gbọ́n àgbàlẹ̀ yá kí bẹ̀rẹ̀ sí ní wọn gbàjà tí wá lọ. Ayé mi kó sì mọ́ fún tòkótòkó tí gbogbo tó fi jọ lọ́rùn ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run ti bí wọlé létí gbárùn tí gbárùn èmi kí ó ní ọ̀tún ní òwúrọ̀ yìí. Ó yá, ìrìbọmi ọ̀tún àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tó ṣẹlẹ̀ káfáà tí ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ọba gbogbo ti májẹ̀mú gbàlejò ni. Ó yá, ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àní ṣe fún mi rẹ̀ ní orúkọ Jésù Kristi. Ó yá, kí ni gbogbo tí sàwọn àkọsílẹ̀ mi búburú àdára gbogbo ni èyí tí a ti kọ́ nípa tèmi, àbí tí a tún kọ́ ni, àbí tí a tún lè mọ́ kọ́ nípa tèmi ni? Ta ni kọ́? Ọwọ́ wo ni kọ́? Ibo ni wọ́n kọ́ sí? Kí ni tí wọ́n kọ́? Àbí àwọn wo ni wọ́n kọ́? Àbí wọn ni wọ́n tún fẹ́ mọ́ kọ́? Àbí ta ni bẹ lọ́wọ́? Àwọn wo ni wọ́n bẹ lọ́wọ́ ẹ̀? Gbogbo wọn láyà kí wọ́n di parí ní orúkọ Jésù Kristi. Àbí gbogbo pátá kí wọ́n di parí ní orúkọ Jésù Kristi. Gbogbo pátá kí wọ́n di pípa ní orúkọ Jésù Kristi. Àbí gbogbo wọn pátápátá, àbí kí wọ́n di pípa ní orúkọ Jésù Kristi. Àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àní mo béèrè fún o, àní tí gbogbo agbára tó fi jọ lọ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìtọ́sẹ̀ nípa ti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbé ti ṣe májẹ̀mú ìbànújẹ́ ni ìjókòó tó sí ìrúbà àti tùmílẹ̀ lẹ́yìn rẹ̀ mọ́ ni lórúkọ ṣe ya ṣe fún mi nínú rẹ̀ bàbá, ya ṣe fún mi nínú rẹ̀ bàbá. Àní kí ni gbogbo tí ṣiṣẹ́ àṣẹ parí àwọn àìdá ẹni bẹ́ni búburú ni àmì òkùnkùn sátánà tàbí kíkà ìjọba òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú gbogbo, àní ogun ẹ̀jẹ̀ gbogbo èyí kò kọjẹ́, àní tilé bàbá, tilé ìyá àti ẹbí tààrà tàdúgbò ni, àní tàwùjọ ni, tìjọ Ọlọ́run ni, àní tàwọn aládùúgbò, àní tàwọn aládùúgbò ni. Olúwa, àní kí gbogbo kí wọ́n jẹ́ lára agbára pátá, àní lórí ayé mi àti gbogbo ti sì tẹ́ pátá, àní kí wọ́n gbó jẹ́ agbára wọn àti gbé wọn àti kóra jọpọ̀, àní kó jásán kó jòfo, àní lórí ayé pátá àti gbogbo ṣe tèmi. Àní ọ̀kọ̀ọ̀kan ni wọ́n tó gbọ́dọ̀ ní pátágbára àti àṣẹ kankan mọ́, àní lórí ayé àti gbogbo ṣe tèmi torí ògbà àti lógo rẹ̀ sẹ̀. Olúwa, ní orúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìtọ́sẹ̀ nìkan ti ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbó ti ṣe májẹ̀mú gbàdìjẹ́ ni. Olúwa, ó yá, ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, àní ó ṣe fún ti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Ó yá, àní kí ni àwọn kan tó wà nínú ayé mi èyí tí kò fògo àti fún Ọlọ́run aláyẹ, àní tí wọ́n Ọlọ́run dùn sí, àní tí wọ́n Ọlọ́run aláyẹ Ọlọ́run, àní bọ́ fẹ́ bọ́ kọ̀ tí pàtì kókò, ọ̀yá fà á ti gbogbo kó ní ayé mi, àrùn ìdánukọ̀ dáná sun wọn, àní pa ẹ̀fọ́ wọn dáná pátá kó ní ayé mi láì kó eruku tó kéré jù lọ́sẹ̀, àní kọ́ bá ti kọ̀ọ̀kan ní ayé mi, àní orúkọ ti Jésù Kristi, ayé mi akọ́tùmọ̀ wọn kún fún ògo àti ológo rẹ̀ tí wọ́n bá tó fi jẹ́ Ọlọ́run, ayé kọ́tùmọ̀ wọn kún fún ìyìn rẹ̀ tí wọ́n bá tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, ayé mi kọ́tùmọ̀ wọn fọ̀ tókótókó tó wà lọ́run, àní gbogbo jáde akí mọ jẹ́ ohun dùnú, ohun àmúyangàn, àwòkọ́ṣe rere àtàpẹrẹ rere, àní ohun àwọ àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo, àní ohun tí Ọlọ́run mọ̀ fi fọ́n gbáyẹ tí Ọlọ́run mọ̀ gbáyẹ lórí rẹ̀ nígbà gbogbo, àní fún rere, àní orúkọ Jésù Kristi, àní wàá ṣe mí ní ìmọ́lẹ̀ iyọ̀ rere nígbà gbogbo ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ ayé mi, àní fún ènìyàn gbogbo níbikíbi, àní fún àwùjọ gbogbo, fún agbègbè gbogbo níbikíbi ó kò wò kiri dé ìjẹ́ pé àìrí pàṣẹ tèmi àti ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, àní wọ́n mọ̀ ṣe padà sí Ọlọ́run aláṣẹ ọ̀rọ̀ rẹ yóò sì mọ̀ gbìyànjú ẹgbẹ́ ìwé, àní wọ́n sì mọ̀ gbà padà ọ̀tún rere pápátá, àní fún ògbà àti ìlógo rẹ ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ìjọba olú, àní kọ́mọ̀ ti bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ ṣe, àní ìjọba kọ́mọ̀ ti bọ́ sọ̀rọ̀ lọ́wọ́ bàbá, àní orúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni ìtọ́sọ̀rì káfárí ni èyí tí kò dábìlà, tí kò dábàá wọn, tí kò dàgbé, tí kò rẹ̀ wọn, èyí tí kò tún sí ìrùbà àti tòmíràn lẹ́yìn rẹ̀. Olúwa ṣe fún mi wá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ Jésù. Ẹ̀yà ṣe fún mi ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà àyè wá tó bàbá dàmí láre ju bó dàmí láre lọ, àgbà tó sọ mi tẹ ìdáláre ju bó ṣe ìdáláre lọ, àyè tó bá ìdáláre gbà kí mo ti rí gbà lọ, àyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ìgbò lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa, àyè wá tó bá dàmí láre ju bó dàmí láre lọ, àyè tó bá ìdáláre bó ṣe gbà lọ, kí tó bá jẹ ìdáláre bó ṣe ìdáláre lọ, àyè ní gbogbo ọjọ́ ayé rẹ pátá, àyè níbi gbogbo nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú ènìyàn gbogbo níbikíbi ó kò òkèlè dé lórí ènìyàn kò òkèlè dé. Olúwa, àyè orúkọ Jésù láti ọ̀dà mi láre, àyè tó bá ìdáláre gbà, àyè tó bá ìdáláre ní orúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni àyè nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ káfárí ni bàbá, ọ̀yà ṣe fún mi. Àyè nínú ẹ̀jẹ̀ Jésù tó sọ̀rọ̀ káfárí ni tí sẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni ìtí kò dábàá, tí kò dábàá wọn, tí kò lẹ́gbẹ́ tó bá gbé tí sẹ́ májẹ̀mú gbàdìjẹ́ ni. Olúwa ṣe fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà àyè orúkọ Jésù Kristi, ọ̀yà àyè ìgbé oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ, ìgbéga rẹ, ìṣòro dáláre rẹ àti ìbùkún rẹ àti ìmúṣẹ ìlérí májẹ̀mú ọ̀rọ̀ rẹ gbogbo pátá ni àti tí ènìyàn gbogbo pátá, àníkùn mẹ́rẹ̀ẹ̀rin àgbẹ̀rẹ̀ ayé. Ọ̀yà ìtọ́ka tó tóbi tó lógo jùlọ ni. Ọ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí, ọ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí, àyè gbogbo ọ̀nà, ọ̀yà kébẹ̀rẹ̀ sí ní wọn gbà báyìí, tí wọ́n agbá tó tóbi kébẹ̀rẹ̀ sí ní wọn gbà, àyè torí ọ̀rọ̀ tó gbà kébẹ̀rẹ̀ sí ní wọn gbà. Ọ̀yà àyè ayé mi kó tó bọ̀ fọ tòkòtò bó ṣe fọ ní ògo lọ, àyè kó tó bọ̀ fọ tòkòtò bó ṣe fọ tòkòtò lọ, àyè kó tó bọ̀ fọ ní ògo bó ṣe fọ ní ògo lọ, àyè orúkọ Jésù, ògo ayé kó tó àbúrò bó ṣe búyọ lọ, àyè wọ̀ kó tó mọ̀ kó tó mọ̀ bó ṣe mọ́lẹ̀ lọ, àyè oríire ayé kó tó mọ̀ bó ṣe tèmi lọ, àyè orúkọ Jésù ẹ̀rí ayò tó ga tó lógo tó lógo tó lógo tó lógo tó kó tó mọ̀ jẹ́ tèmi bó jẹ́ tèmi lọ. Bàbá, ọ̀yà ní orúkọ Jésù, yà fi ìdí ọ̀rọ̀ mi lọ ẹ̀jẹ̀ mi ṣe, ọ̀yà súré fún mi, ọ̀yà bó ṣe fi ìdí ọ̀rọ̀ mi lọ ẹ̀jẹ̀ mi, ìrànlọ́wọ́ àti orí pátá lè kí mo rí bàtà àti ìyẹ̀wò kí mo rí bàtà, àyè ní orúkọ Jésù, yà ṣe rí mọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Agbára àkọ́tún iná àtẹ̀mọ́ rẹ̀ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mi. Ah, wo bí ọdún 2024 ṣe ń kọjá lọ, mọ́ gbàgbé wo kò lé o, ó ń dín sí lójoojúmọ́ ni. Ọjọ́ tó kù tá fi jáde nínú 2024 yìí kò lé o, Ó dínkù sí lójoojúmọ́ ni. Tó bá wá lè fi ìtara gbà, eléyìí kìí ṣe nǹkan tó burú, tẹbí fúnra rẹ ló lè gbà, wò sá ti mọ̀ gbà fẹ́mi. Tí ó bá sí ti agbára àti ẹ̀mí Ọlọ́run nínú ayé Dáfídì ni, bí Ọlọ́run ṣe sọ àsọtẹ́lẹ̀ tiẹ̀ sínú ayé rẹ̀, tó rò pé Dáfídì ó tún múra kankankankankan ìgbòlú àná náà, ó yé Dáfídì yégéyégé pé bí Ọlọ́run bá sọ̀rọ̀ sínú ayé rẹ̀, ìwọ gọ́gọ́ fúnra ara rẹ̀, o gbọ́dọ̀ tún fìdí ọ̀rọ̀ tọ́lọ́run sọ yẹn kó tún fìdí rẹ̀ múlẹ̀, kí Ọlọ́run kó lè tètè wá sí ìmúṣẹ kankan. Nítorí pé tí wọ́n gọ́gọ́ tó bá lanu rẹ̀ fúnra rẹ̀ láti fìdí rẹ̀ múlẹ̀, pé lórí ìran tó gbọ́ lásán ló bá dúró lórí ni, tí Jésù èdè, ó ṣeé ṣe kí ìran yẹn kó má wá sí ìmúṣẹ, kí àsọtẹ́lẹ̀ yẹn kó má wá sí ìmúṣẹ. Ojú ẹsẹ̀ bí Ọlọ́run ṣe sọ àsọtẹ́lẹ̀, bó ṣe sọ àsọtẹ́lẹ̀, bó ṣe ṣe ìlérí àti májẹ̀mú fún Dáfídì tán, Dáfídì ò jẹ́ kó tutù, ó hàn ló kí àdúrà mọ́lẹ̀, Olúwa bẹ̀rẹ̀ sí fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Agbára Ọlọ́run àti ẹ̀mí Ọlọ́run tó wà nínú ayé Dáfídì ló jẹ́ kó lè ṣe léyìí. Tó bá yọ gbàdúrà, tó bá yọ sáà ti mọ gbà fẹ́mi, fọ̀rọ̀ lẹ̀, títí ẹ̀hún kọ́ ni kókó, títí èmi ní kókó. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà? Olúwa gbé wọ̀ mí ní ọ̀tún. Èyí tí yòó fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa wá kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí agbára àti okun fi lè wà fún mi láti lè mọ gbàgbà sí àdúrà àti wá lọ, láti lè mọ képe èyí tí èmi ó sì mọ rí ìdáhùn ìbéèrè mi lọ́gán lójú ẹsẹ̀, àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo ní gbogbo ọjọ́ àyíkọ́ pátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè ní àkọ́tún, ó yá gbé wọ̀ mí lójijì. Nítorí pé kí ni àìní èmi ò tí ì yó, àní fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ̀. Agbára àti iná ẹ̀mí mímọ́ ayé mi kò tí ì tóbi, èmi ò tí ì yó. Àní fún agbára àti iná ẹ̀mí mímọ́, kọ́ mi fún agbára, àtọ̀ kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, àtọ̀ kún fún agbára, àtọ̀ kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Èyí tí èmi tó lè máa pọ̀ sí ní okun àtagbára nínú rẹ̀, àní láti mọ képe láìsinmi àti láṣàárẹ̀, àní láti mọ rí ìdáhùn ìbéèrè mi gbà ní ọ̀kan lọ́gán, àní láti mọ képe láìsinmi àti láṣàárẹ̀, àní láti mọ rí ìdáhùn ìbéèrè mi gbà lọ́gán. Olúwa kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ̀. Olúwa kún fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà ní àkọ́tún, Olúwa túbọ̀ gbé bó ti gbọ́ mi tó pé mi ò tí ì yó fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ̀. Àní mi ò tí ì yó fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtúbọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Olúwa túbọ̀ kún fún ẹ, mo fẹ́ yó àyò àyò ogúnfẹ̀. Olúwa, àyò kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Olúwa, èyí tẹ́ pé gbogbo wa wà ní ebi lè mọ kí bọ́ láìsí mẹ́sẹ̀ rẹ̀. Èyí tẹ́ àti ìgboyà àti agbára àti mọ kí bọ́ láìsí mẹ́sẹ̀ rẹ̀. Èyí tẹ́ mi sì mọ rí ìdáhùn lọ́gán àti ìdáhùn tí ṣe bẹ́ẹ̀ mi Olúwa, àyà gbogbo mi lóde. Ẹ̀yà kún fún agbára, ńlá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára, ẹ̀yà kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó bá jẹ́ wípé ohun tó ń retí ni pé gbàdúrà dáadáa, gbàdúrà dáadáa, jókòó kabẹ̀ wọn. Sórí bó ṣe jókòó kabẹ̀ wọn, sáà ti mọ̀ gbà fún mi, mọ̀ wọ̀rí. Ń mọ̀ bọ̀, ń sọ fún kó gbà dáadáa nígbà tá a bá sórí ọ̀fẹ́. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, sáà ti mọ̀ gbà fún mi, àkókò tó ń fi retí gbàdúrà dáadáa yẹn, sáà ti mọ̀ retí, sáà ti mọ̀ gbàdúrà fún mi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà? Èmi ò tí ì yó fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́. Ó yá, wá kọ́ mi fún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀. Tí gbogbo tó fi wá kọ́ mi fún agbára àti iná ẹ̀mí rẹ̀ ní ọ̀tun. Ó yá, gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú rẹ̀ fún ayé mi ni. Kó bẹ̀rẹ̀ sí wá ṣe ìmúṣẹ, kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà, kí sì mọ rí wọn lò. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà sẹ́. Olúwa, àdúrà gbé wọ̀ mí, gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi ni. Ó yá, àní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, kí bẹ̀rẹ̀ sí rí wọn gbà, àní kí sì mọ rí wọn lò, tí gbogbo agbára tó fi jọ nínú ayọ̀ àti afẹ́tẹ̀mí gígùn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lójijì. Àdúrà ní orúkọ Jésù Kristi. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ, ó yá kún fún ẹ̀mí mímọ́. Àní agbára inú ayé mi ò tó nǹkan, ó yá kún fún agbára àti ẹ̀mí rẹ. Èmi ò tí ì yó fún agbára àti ẹ̀mí rẹ, ó yá kún mi fún agbára àti ẹ̀mí rẹ. Ó yá, àní kí gbogbo tí ṣe ìlérí ayọ̀ rẹ ni, àní gbogbo tí ṣe ìpinnu ayọ̀ fún rẹ tó ayé mi, gbogbo rẹ tó ní bá mi, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí bá mi sùn jẹ, kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kó sì mọ̀ jí lófo nípa agbára àti àṣẹ rẹ nínú ayọ̀ àti ẹ̀mí gígùn àti ìtura àti ìfọkànbalẹ̀, àìlẹ́ ìmúra kan dání. Bàbá, àní kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe, ó yá kún fún agbára àti ẹ̀mí rẹ, gbogbo ìlérí ayọ̀ rẹ fún ayé mi, àní gbogbo ìpinnu ayọ̀ rẹ fún ayé mi, àní gbogbo àsọtẹ́lẹ̀ ayọ̀ rẹ fún ayé mi ṣe pátápátá láì kù ẹyọ kan, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kó sì mọ̀ jí lófo tí gbogbo agbára tó fi jọ lọ́rùn ni láì múni àkàkọ́ dání. Olúwa kún mi fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára, àní kún fún ẹ̀mí mímọ́ rẹ ṣe, gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú àsọtẹ́lẹ̀ ayọ̀ rẹ fún ayé mi ṣe, àní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí, àní kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, àní kó bẹ̀rẹ̀ sí lófo nípa agbára àti àṣẹ rẹ nínú ayọ̀ àti àbájẹ̀mí gígùn, àní láì múni àkàkọ́ dání, bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ ṣe ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ayérayé, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ọ̀yá, pátápátá kí n wọnú ìṣeré mi lọ. Àbí ṣé báyìí? Pátápátá mo wọnú ìṣeré mi lọ. Ọ̀yá, pẹ̀lú ìfọkànbalẹ̀ àti ayọ̀, gbogbo ìlérí ayọ̀ rẹ̀, ọ̀yá, kí n bẹ̀rẹ̀ sí jàǹfààní, kí n bẹ̀rẹ̀ sí jàǹfààní rẹ̀ báyìí, kí n bẹ̀rẹ̀ sí jọlá rẹ̀ báyìí. Àní ẹwà ògo rẹ̀ láyé mi, kí gbogbo ọjọ́ bẹ̀rẹ̀ sí ní rí báyìí. Ohun rere ọjọ́ pípẹ́ ni, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ nínú ayé mi. Sọ mọ̀ pé èmi lè là wípé nǹkan báyìí, mo mọ̀ títí ìfìlà tó pé tí kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. So títí ẹ, ìwọ ọlọ́mọ fọkàn sí pé títí ẹ ni nínú ọkàn rẹ. Ní tó ṣe kókó ni pé jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó múnádóko, kó ní gbogbo. Èkejì, jẹ́ kí bẹ́ẹ̀ ti pé jẹ́ kí ọkàn rẹ kó wà níwájú Ọlọ́run. Ó ti tán. Tó bá sì wọ̀ náà, o lè máa ṣe bí mi, máa ń là sáti mọ sọ, láti mọ kó gbé papọ̀. Ó rí wípé kí ni àti èyí tí ìwọ gangan fọkàn sí àti èyí tó fọkàn sí, gbogbo nǹkan pátá ní ó wá sí ìmúṣẹ. Olúwa, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ó yá, gbogbo ìrírí ayọ̀ rẹ fún ayé mi àti gbogbo rere ayọ̀ tí ayé mi gbogbo fún ọjọ́ pé ni pátápátá, ó yá, kó tẹ̀ mí lọ́wọ́ báyìí. Gbogbo wọn àìkó jí lò fún báyìí. Àní mo wọnú ìṣeré mi pátápátá lọ, mo wọnú ògo pátápátá lọ. Ó yá, gbogbo tí ṣe rere ayọ̀ mi pátápátá, ó yá, kó bẹ̀rẹ̀ sí di ṣe fún báyìí. Àní gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ fún ayé mi, ó yá, kó bẹ̀rẹ̀ sí jí lò fún pátá nínú ayọ̀ àtẹ̀mí gígùn láì mú ní àkàrà ní ayọ̀ àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun àti ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Àní ní àkọ́tún mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódidi. Ó ní orúkọ Jésù Kristi. Àní mo wọnú ìṣeré àti ìgbéga mi lọ, mo wọnú àṣírí àti ìṣeré ìlérí àti májẹ̀mú ayọ̀ lọ. Àní gbogbo ìlérí àti ọ̀ṣun fún, àní mo wọnú rẹ̀ lọ. Àní ògo mi, àní mo wọnú rẹ̀ báyìí. Àní ní orúkọ Jésù, akọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ báyìí. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ó yá, gbogbo rere ayọ̀ rẹ̀ ọjọ́ pẹ́ àti ọkọ̀ gbogbo fẹ́, àní ó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́ báyìí. Àní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi báyìí. Ó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi. Ó bẹ̀rẹ̀ tẹ̀ mí lọ́wọ́. Àní ó bẹ̀rẹ̀ sí dúró fún mi. Àní ògo ayé mi, ó bẹ̀rẹ̀ sí dúró fún mi báyìí lórúkọ Jésù. Ẹwà ògo rẹ̀ ayé mi, àìláyé mi, ó bẹ̀rẹ̀ sí dúró fún àwọn ènìyàn ṣe. Olúwa kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Àní mi wọnú ògo àti ìṣeré mi lọ́wọ́ pátá. Àní mo wọnú àìjẹ́ àní ọ̀rọ̀ àti ìlérí àti májẹ̀mú tó ti fáyé mi lọ́wọ́ pátá. Ó yá, àní òrèrè gbogbo ọbẹ̀ ṣe fún mi. Ó yá, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Àní òrèrè gbogbo àní ọbẹ̀ sì ti ṣe fún mi ṣe. Ayé mi ò tún bá àwọn bọ́mọ àbẹ́ ìṣẹ̀lẹ̀ àmọ́ àṣùkò mọ́. Bẹ́ẹ̀ ni àní rẹ̀ ló tó ká tó jẹ́ olúwa àní mo bẹ̀ sí wọn pàṣẹ. Ó yá, ògo ayé mi bẹ̀ sí dúró fún mi wá gbàjà ṣe. Nígbà àtẹ̀mí gbogbo àní mo bẹ̀ sí sọ̀rọ̀ ní ògo, àní mo bẹ̀ sí pàṣẹ ní ògo, mo bẹ̀ sí rere. Olúwa kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Ó yá, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀. Àní gbogbo ìlérí àti májẹ̀mú àní mo gbà pátá. Àní mo bẹ̀ sí dúró fún mi wá gbàjà ṣe rẹ̀. Àní ẹwà ògo rẹ̀ láyé mi, àyà ọbẹ̀ sí ní farahàn, ọbẹ̀ sí ní fún gbogbo ènìyàn pátá ní orúkọ Jésù Kristi. Àní gbéga àní bẹ̀ sí Jésù ní orúkọ Jésù Kristi. Ó yá, kún fún agbára, ó yá, kún fún ẹ̀mí rẹ̀, ó yá, kún fún agbára, ó yá, kún fún ẹ̀mí rẹ̀, ó yá, kún fún agbára àti ẹ̀mí rẹ̀ ní orúkọ Jésù. Ayé mi wà lẹ́mọ̀ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Lánàá mo tún gbọ́ wípé àwọn kan tún gbé ọmọ kan lọ, wọ́n tún lọ dá ọmọ. Wọ́n ń gbé àgbàlagbà lọ lóríṣiríṣi. Gbogbo ẹ̀ lásán gbọ́. Kó lè bá mọ̀ wípé tó bá ní kó gbàdúrà, kó béèrè fún agbára ẹ̀mí mímọ́, Ọlọ́run mọ tí ń ṣe o. Ọlọ́run ò dìdì rìn. So ìwọ tó mọ̀ sí kí ni títí ẹni sọ, àní nǹkan ṣe ní dàlámù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ̀bẹ̀ kan tẹ́mi sáà ń bẹ̀ ọ́ ni wípé sáà ti mọ̀ gbà fẹ́mi, kí dandan kó gbà fúnra rẹ̀, kò sáà ti mọ̀ gbà fẹ́mi. Wọ́n ní àtàgbàlagbà àtọmọ kékeré kò sẹ́ni tí wọn ò gbé. Kó lè bá mọ̀ pé àwọn èèyàn búburú àwọn ò sinmi. Ojoojúmọ́ ni wọ́n wá tẹni tí wọ́n bá tiẹ̀ jẹ́. So tó bá yọ gbàlagbà tó bá wù ọ́, má ṣe kí ni, àìsá ti mọ̀ gbà fẹ́mi. Ìsọpé kó gbà fúnra ẹni tí wọ́n ti kúkú tó bá sá ti wúlò fún ọ, dandan kọ́. Ṣùgbọ́n ní tèmi o, sá ti mọ̀ gbà fẹ́mi. Èyí tó fi mọ́ rojọ́ tí ò ní ló, tí ò lórí, tí ò ní rú, èyí tó fi mọ́ wòran yẹn, mọ̀ gbà fẹ́mi. Káwa méjèèjì sókè. Agbára rẹ dà, bàbá? Mo fẹ́ àkọ́tún agbára rẹ. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, ìjẹ́pẹ́ ẹnikẹ́ni bá kọlù á fọ́ tútù, ẹnikẹ́ni tí wọ́n bá kọlù á lọ lólú. Bóyá mo fẹ́ agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun. Ìwọ Ọlọ́run iná àti ara jónirun. Olúwa, mo fẹ́ àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ nínú rẹ, sọ mí di àpáta ìdìgbòlù láti mọ kọlù, láti mọ lò, láti mọ jóru tíru tíru.
Sọ mí di iná àtàràjò nínú rẹ̀, àyè láti mọ ọjọ́ òru láì kóhunkóhun kan. Gbogbo ti àríkèrèkè Sátánì àtijọba àti gbìmọ̀ òkùnkùn àti ẹbí wa gbogbo ègún èpè àti májẹ̀ gbogbo gbogbo tí ṣe àwọn ìkànnì níbikíbi yóò kó lè wà yálà nínú jíjà àbí nítòsí ni wọ́n lè wà sí mi ni. Olúwa, sọ mí di àpáta ìdìbò nínú àtàjò nínú rẹ̀, àyè jẹ́ pé àìní kíkọlù wọ́n mọ̀ di kíkọlù fún wọ́n sì mọ̀ di lọ́lọ́ èké tó bá kọlu àmọ́ fọ́tún lára aṣọ àdìjíjòrò wọ́n mọ̀ jẹ́ jíjòrò fún mi pápátá níbi yóò kọ̀ òkú wọn àti wọ́n ní kó àjọpọ̀ níbi nípa tèmi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbá agbára àti iná mímọ́ rẹ mo bèrè fún agbóhùn mi. Ìwọ àpáta ayérayé rẹ jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlu afọ́tún, ẹnikẹ́ni tó bá sì kọlu àlọ́lọ́lọ́, àìwọ iná àtàrà jòló rẹ jẹ́ pé òjò òru tí ewu tó dà kò sí kankan ni. Àìwọ ni mo ké pé o bàbá, agbára àkọ́tọ̀ àti lẹ́gbẹ̀rẹ́ ọ̀yà gbé wọ̀ mí lédè. Agbára àkọ́tọ̀ lẹ́gbẹ̀rẹ́ mo fẹ́ gbé wọ̀ lédè. Ọ̀yà nínú ẹ̀ sọ mi di àpáta jìgbòrò, èyí iná àtàrà jòló, àpáta jìgbòrò, èyí iná àtàrà jòló, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jòrò jòrò jòrò, àyè tẹ́ pé kí tó bá kọlu àmọ́ fọ́ tuntun gbogbo tí ṣèjọba Sátánì àtàrí kérékéré, ìjọba òkùnkùn àti ègún àti ìpàtì bíbá gbogbo, àìní ogun ẹ̀jẹ̀ ogun rẹ̀ gbogbo àìní tàdúgbò tàgbègbè torílẹ̀-èdè tilé bàbá tilé àti èmi tàdá tàdúgbò bàbá ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára. Àyè sọ mi dá àpáta jìbò nínú àtàjò nínú ọba ta, àyè sọ mi dá àpáta jìbò nínú àtàjò nínú ọba ta, àyè láti mọ kọ láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ jóòrò jóòrò jóòrò, àyè bó ti Sátánì àtàrí kérékéré, bó ti ṣe yọ̀bọ̀ òkùnkùn gbogbo, àyè bó ti ṣe àjọpọ̀ ìwà gbogbo pátá, èyí yóò kó òkò jẹ, àyè ọjà mi tòsí ni, àyè orí àdúgbò ní àwùjọ, àyè gbogbo yóò kéré wa, àyè sọ̀rọ̀ ọjọ́ sọ pé ìkẹta akọ̀rẹ́ àbọ̀ fún tíra ní àtúnṣe kankan. Olúwa kún fún àpàtì rẹ̀ mọ̀ sọ mi dá àpáta jìbò nínú rẹ̀, àyè sọ mi dá àtàjò nínú rẹ̀, àyè sọ mi dá àpáta jìbò nínú rẹ̀, sọ mi dá àjò àyè tó ẹ̀tẹ̀ wá sọ mi dá àpáta jìbò àtàjò nínú rẹ̀ pátá jù àti wá lọ tí wàá bá tóbi jọ lọ́rùn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Dandan kọ́ kọ́ gbá o, tó bá fẹ́ ni. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé kọ́ mi fún agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Ìwọ lọ́lọ́run ẹ̀rù tó ń gbé gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi jìnnìjìnnì, tó ń gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Ẹ sọ mi di ẹ̀rù tó ga tó tóbi jùlọ nínú rẹ̀. Ó ṣe ní ayé Mósè, gbogbo èèyàn wárìrì níwájú rẹ̀, kò sẹ́ni tí ò bẹ̀rù Mósè. Àwọn tí wọ́n sọ pé kò sí tọ́jọ́ ta ni wọ́, ilẹ̀ lanu gbé wọn mì lójú ẹsẹ̀ ni. Àwọn kan parun, wọn ò délẹ̀ lérí. Olúwa, èmi náà ń fẹ́ agbára àti lẹ́mìí mímọ́ rẹ̀. Aṣọ mi di ẹ̀rù láti jìnnì lẹ́nu rẹ̀ tẹ́gbẹ́ sọ ẹnikẹ́ni òtún sí aṣọ mi gbogbo ẹnikẹ́ni tó bá jọ láti mọ ìjọba lẹ́nu báyìí, ìparun òjijì àní ọmọ jẹ́ tiwọn, àní ikú òjijì yọmọ jẹ́ tiwọn, wọ́n mọ rìn wọ́n sọnù láyé, ẹnikẹ́ni òtún gbúrò wọn mọ́. Kọ́mi fún agbára àti lẹ́mìí rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnì lẹ́nu pátá ìtẹ́nikẹ́ni òtún yọ lẹ́nu mọ́, tó pé tẹ́nikẹ́ni tó lè yọ àbí yóò kó nǹkan sì tẹ̀mí lẹ́nu mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti okun àti iná mímọ́ ni mo bèrè fún àkọ́tún wa gbé wọ̀ mí dídì. Iná mímọ́ àti agbára ni mo bèrè fún àkọ́tún wa gbé wọ̀ mí. Mọ̀ ń tẹnu ayé mi ò tí yóò fún agbára àti iná mímọ́ rẹ ṣe. Agbára ìmọ̀ rẹ kò tí ì tó mi, ó lápò ọkọ mi fún agbára àti iná mímọ́ rẹ ní ọ̀tún. Agbára kún fún ẹ̀mí àti agbára rẹ ní ọ̀tún ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà nínú ẹ̀ sọ mi di ẹ̀rù, àyè sọ mi di jìjìrì. Nítorí pé wọ́n ní Ọlọ́run ẹ̀rù, àyè tó gbogbo ti ṣe ẹ̀rù gbogbo mi. Àyè wọ́n Ọlọ́run jìnnìjìnnì tó gbogbo ti ṣe jìnnìjìnnì gbogbo mi. Ẹ̀yà sọ mi di ẹ̀rù láti jìnnì lẹ́nu ẹ̀kọ́ bàtà. Àyè tó gbogbo ti ṣe ẹ̀rù gbogbo mi. Àyè tó gbogbo ti ṣe jìnnìjìnnì gbogbo mi. Ìtẹ́nikẹ́ni tó gbọ́dọ̀ yọ lẹ́nu àbí nira mọ́. Èyí tí kò sẹ́nikẹ́ni tó tún yọ lẹ́nu àbí nira, àbí yọ ìṣí mi lẹ́nu àbí okòwò sí tèmi lẹ́nu àbí nira mọ́. Ní orúkọ tó yà sọ mi di ẹ̀rù láti jìnnà pátá. Àyè sọ mi di ẹ̀rù láti jìnnà pátá. Ó mi fún agbára àti lẹ́nu mọ́ rẹ̀ sẹ́. Yà sọ mi di ẹ̀rù láti jìnnà pátá. Àyíká ìbò sí láyé mọ́sẹ̀ àìrí ẹnikẹ́ni. Àyè tó bá tún jìjìrì fún ìyẹn àbí nira máa yé mi. Ìparun òjijì àyíkọ́ mọ́ jẹ́ wọn. Ikú òjijì àkọ́mọlé wọn kò láyé. Àìrí ilẹ̀ kọ́mọlé kó sì mọ́ gbé wọn mi. Àìkú mọ́ rìn kó sì nà àìkú jẹ́ tí òní rí mọ́sẹ̀. Bàbá, agbára àti lẹ́nu mọ́ rẹ̀ mo béèrè fún orí àìgbé wọn mi dédé. Nínú rẹ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá. Ìdá ẹnikẹ́ni tó gbọ́dọ̀ ṣe láti yọ mi lẹ́nu mọ́, àbí ní mi náírà mọ́, àbí pọ́n mi lójú, àbí ṣe mi lè ṣe mi mọ́, àbí mẹ́sàn-án mo ṣe tọ́ mi bá, àbí òkú òkú ṣe mi, àbí yọ lẹ́nu, àbí náírà, àbí pọ́n, àbí sí náírà mọ́. Olúwa, àìkún fagbára, àìkún fúnlẹ̀ mọ́, sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àìsọ mi di jìnnà nínú rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá nínú rẹ̀, àìsọ mi di jìnnà nínú rẹ̀. Àbí ẹnikẹ́ni tó bá ṣe ìdánwò láti yọ lẹ́nu, àbí láti dìde yọ lẹ́nu mìíràn, àbí ìnira mìíràn, àbí fún mi, àbí fún òkú kan ṣe tèmi, ipa àwọn òjijì, àkọ́mọdé bá àti wàtẹ́gbẹ́ra rẹ̀, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àmúyọ́ bí ọtí wà ní kọ́mọ mú ẹ̀jẹ̀ rẹ̀ àmúlò, àkóso mọ̀ ẹ̀jẹ̀ rẹ̀ àjẹrun, àní ilẹ̀ kọ́mọ náà kọ́mọ sí gbogbo wọn mi láàjọ, ní orúkọ ẹ̀bá tó fi jọ́ lọ́rọ̀, àìkọ́ mọ̀ kó sì mọ̀ sọ̀rọ̀ kó mọ̀ tẹ̀ tí wọ́n wà tí wọ́n lè rí mọ́sẹ̀, àìkọ́ mọ̀ di àárọ̀ àti afọ́jú ọ̀jìjì àti òjijì lójijì, àìní ojú ẹ̀ àìní gbogbo ojú ayé wọn, ìlú àṣẹ ni wọ́n gbèsè. Olúwa, àní orúkọ Jésù, àkún fún ẹ̀mí mọ́, kún fún agbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnà ní ọ̀pátá nínú rẹ̀, ìjẹ́nikẹ́ni tó bọ̀ lọ́jọ́ lọ́dún. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olórin kan kọ lórin, ó ní, "Oòrùn lógo, òṣùpá lógo, ìràwọ̀ lógo, bàbá ògo mi dà." Ògo rẹ̀ dà kẹ̀?
Tó o bá lè yanu gbàdúrà, wọ́ ògo rẹ ọ wà níbi tí wọ́n gbé ha, ọ wà níbi tí wọ́n ti gbé jókòó lé lórí, ọ wà níbi tí wọ́n ti gbé gbọ́wọ́ lórí, ọ wà níbi tí wọ́n ti gbé gbẹ́sẹ̀ lé lórí. Mọ̀tọ̀ wòlíì káàkiri, mọ̀tọ̀ lálàdà káàkiri, mọ̀tọ̀ lórí ìran, mọ̀ ìyanu rẹ kó o béèrè fún ara rẹ. Ó jìyà kú ni. Jẹ́ kí ìyọ̀rẹ́ kó ṣe dákun mọ́ ń bì ọ́. Ìdùnnú ti tèmi ni pé kí n máa jẹ́rìí ayọ̀, kó náà kó máa jẹ́rìí ayọ̀. Nítorí pé ìdí tọ́lọ́run fi dá wa nìyẹn láti mọ yìn. Kì í ṣe pé nínú ìyà àti òṣì ló ti ní ká ti mọ yìn òun. Ló sọ pé èrò rere, èrò àlàáfíà lòun ní sẹ́ni kankan wa, kì í ṣe fún ibi. Káwọ́ méjèèjì sókè. Tó bá wù ọ́ ní òkè sí nọ́mbà tó láti, tó bá sá ti wù, tí ó bá sá ti wù ọ́, sá ti mọ̀ gbà fún mi. Olúwa, agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún. Nítorí pé kí ni? Ọ̀rọ̀ rí pé ó dá mi togotogo. Gẹ́gẹ́ bí o ti dá òrùn togotogo, tó dá òṣùpá togotogo, ó dá ìràwọ̀ pẹ̀lú togotogo. Títí dòní lónìí, ògo ẹnì kọ̀ọ̀kan wọn kò wọkùn. Ògo tèmi kí ló tó ọyọ gbọ́dọ̀ buyọ títí òòrùn àti ògo tó pé ìwọ dá mi láti jọba lórí gbogbo wọn. Ó yá, agbára àti ẹ̀mí láti gba gbogbo tí ṣe ògo mi padà. Agbára tí mi láti mọ rí ògo mi lò. Olúwa, ó yá gbé wọ̀ mí. Gbogbo tí ṣe ògo mi pátápátá. Tí ẹ má ògo àwọn ìran ìṣáájú ni nínú ìran mi, èyí tí wọn ò rí lò tí wọ́n fi kú ni, gbogbo ẹ̀ kó dìgbà fún mi tèrè tèrè tó pé ara àwọn ògo mi ni wọ́n. Gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi tá a ṣe gbẹ̀sẹ̀ lọ́jọ́ tó pé gbogbo ẹ̀ kó dìgbà fún mi tèrè tèrè. Òun aláìkú sí mi kan tó pé a ti kọ́ nípa ṣe pé èmi ní mọ̀ jọra àwọn kèfèrí, kì í ṣe ẹnìkan ní ọmọ jọrọ tèmi ṣe. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Ní orúkọ Jésù Kristi. Agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, bàbá, ayé gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ayé rẹ̀ gbé wọ̀ mí lódìdí. Gbogbo tó fi jọ́ Ọlọ́run yà kọ́ mi fún ẹ̀mí àti agbára rẹ̀ dà. Nítorí pé ọ̀rọ̀ rẹ̀ sáà ní wípé kí ni, àní èrò àlàáfíà ni wọ́n ní sí mi kì í ṣe fún mi. Ọ̀rọ̀ rẹ̀ sáà ní wípé kí ni, ìwọ dá mi tògótògó ni. Àní ìwọ kò dá mi fún àti fún òṣìṣẹ́. Ọlọ́run ayérayé, ó yá, agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún yà gbé wọ̀ mí lódìdí. Gbogbo tí ṣe ògo mi pátápátá, àní gbogbo tí ṣe ìrẹ̀lẹ̀ ayé mi pátá, gbogbo tí ṣe àṣírí ayé mi pátá, àní gbogbo tí ṣe àwọn ìpín mi, àwọn ẹ̀tọ́ mi àti ayé mi tàti jọ yàtọ̀ kúrò lóṣù pé ni, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀ràn ṣàjúlọ̀ mi sọ̀rọ̀ kò rẹ̀, àti ẹ̀wọ̀ orílẹ̀-èdè fi kò rẹ̀, ẹ̀yà tẹ̀lé tẹ̀lé gbogbo ẹ̀kọ́ bẹ̀ ti dìgbà pátá kó sì mọ̀ jílò fún agbára rẹ̀, àti tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dìgbà pátá kó sì mọ̀ jílò fún agbára tàṣẹ, àti tẹ̀lé gbogbo ẹ̀kọ́ dìgbà pátá kó sì mọ̀ jílò fún agbára tàṣẹ, nínú ayọ̀ àìmíkú àṣìṣúra, nítorí pé kí ni wọ́n kò dá mi fún ìyàṣẹ, nítorí pé wọ́n kò dá mi fún ìṣàtìṣe, àní ọ̀rọ̀ rẹ pé wọ́n dá mi togotogo, àìwọ́n dá mi láti mọ̀ fọ̀ nínú ògo, àì láti mọ̀ fọ̀ gbìṣẹ́ nínú, láti mọ̀ gbìlẹ̀ nínú ògo, àì láti mọ̀ pọ̀ ní orere ni. Bàbá, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún, ọ̀yá, àní orúkọ sọ̀rọ̀ gbé wọ̀ mí lódìdí, èyí náà nígbà tá a gbé wọ̀ mí lódìdí, ọ̀yá, gbogbo tí ṣògo ayé mi, àì gbogbo tí ṣe ìṣẹ̀lẹ̀ ayé mi, àì gbogbo tí ṣe ayé mi, gbogbo tí àṣírí mi, àì gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ṣáájú mi, àì gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti ayé mi láti jí láti gbé lọ́dún pé mi, ìjẹ́ mi là mọ́ ké o, àníwájú wọn wà rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pé kékeré owó sì bọ́ tèmi, ọ̀yá, àìkó fàgbà tẹ̀ mọ́ rẹ̀, gbogbo ẹ̀ tẹ̀lé tẹ̀lé kọ́ bẹ̀ sí nígbà fún pátá láìpẹ́ ẹ̀yọ kan, àìgbọ́ ẹ̀kọ́ gbogbo ẹ̀kọ́ bẹ̀ sí nígbà láti kọ ẹyọ kan, àìnínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀ àti ìtura àti ìdẹ̀ra ní gbogbo ọjọ́ yìí pẹ̀lú ẹ̀mí gígùn, àì pẹ̀lú ọ̀rọ̀ àti akọ́bẹ̀ sí dúró fún pátá, akọ́bẹ̀ sí dúró fún pátá, ògo tẹ̀lé òrùlé nínú rẹ̀ mi, àìkọ́bẹ̀ sí dúró fún mi, òrùlé tẹ̀lé òrùlé nínú rẹ̀ mi, àkọ́bẹ̀ sí dúró fún mi, àyè kọ́bẹ̀ sí gbà mí ní gbogbo pátá, àì láti mọ lẹ́nu, láti mọ gbìlẹ̀ fún mi, láti mọ fọ ní ògo, láti mọ pàṣẹ ní ògo. Olúwa, àìní orúkọ Jésù ẹ̀mí kó sì mọ pọ̀ṣẹ́, kó mi fa agbára àti ẹ̀mí rẹ̀, gbogbo tí ń ṣe ògo mi, pé mi ní ẹ̀mí àyè ṣe wá gbogbo àti ògo àwọn ẹ̀ṣẹ̀ gbogbo kó ti gbà fún tètè láì kò sí ìgbà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kó mi fún ẹ̀mí àtagbára rẹ̀. Ìkórè ayọ̀, ìyá kọ́ bẹ̀rẹ̀ sí di kíkó fún mi. Ní ànító, àníṣẹ́kù, àní àkórí àṣẹ tó bẹ́ẹ̀ táyé kò ní sí láti gbà. Ìkórè ayọ̀ tó fún ọ̀pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá, ẹwà tí ó bá ti gbé ká ti ṣe rere fún gbogbo ni mò ń tẹnu mọ́. Ya agbára àti ní ẹ̀mí mọ́ rẹ̀, ya gbówó mi, ya kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn kó ní àtàlẹ́fà láì ní tó àìṣẹ́ kan tó bẹ̀ jẹ́ kò ní sí àtìgbà jẹ́ pé gbogbo ojú ayé mi togotogo, àní ẹwà ògo inú ayé mi yóò mọ̀ di rírí fún gbogbo nígbà gbogbo. Gbọ́ mi, mò ń tẹnu mọ́, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ ọ́ o. Tí ó bá sá ti wúlò fún ọ, wò sá ti mọ̀ gbà fún mi. Dandan kọ́. Ó rí pé tó bá gbà fún mi, níjọ́ tí òǹgbẹ bá gbẹ ọ́, màá romi fún ọ. Kì í tẹ́ somi lásán, nígbà tí wọ́n bá romi fún ọ tán, màá tún ra mínírààsì fún ọ pẹ̀lú. So, tí ó bá sá ti wúlò fún ọ, wọ́n mọ̀ gbà fún mi. Olúwa, agbára àti ní ẹ̀mí rẹ̀ lágbè wọ̀ mi. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní ànító àníṣẹ́kù àní àkórí àṣírí tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà ìtòfọ́kọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà títóbi àtagbára rẹ̀, yá kí n bẹ̀rẹ̀ sí rí wọn kó báyìí. Ìtúpọ̀ ọ̀rọ̀ rẹ̀ ni pé ìbùkún ni fún mi nígbà tí wọ́n bá wọlé, nígbà tí wọ́n bá jáde, ìbùkún ni fún mi lóko, ìbùkún ni fún mi nílùú, ìbùkún ni gbogbo tí wọ́n máa ṣe. Yá ìkórè ayọ̀, yá kí n bẹ̀rẹ̀ sí ní rí wọn kó tó gbogbo agbára tó fún ọ̀pọ̀ ìbùkún tó tóbi àti láti ẹwà rẹ̀ tó bẹ̀ jẹ́ kò ní sí láti gbà. Olúwa, kún fún ẹ̀mí àtagbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àtìlẹ́yìn mímọ́ rẹ mo béèrè fún bàbá ní ọ̀tún ya gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ. Tẹ̀bí ọ̀rọ̀ rẹ ni wípé kí ni àní kẹ́mi kí n ké pè ọ́, àní ìwọ yóò gbọ́ èmi ké o. Àní orúkọ Jésù Kristi, ọ̀yá àní dá mi lóhùn gbogbo ìbéèrè mi sẹ́. Ọ̀yá kún mi fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ sẹ́. Ọ̀yá kún mi fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ. Ọ̀yá ní orúkọ Jésù Kristi, ìkórè ayọ̀, àní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àìnító, àìṣẹ́kù, àní àkórè aṣọ tó bẹ̀jẹ̀ kò ní ṣe láti gbà. Èyí tó pọ̀ pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti àṣírí àti ọlá àti ọ̀rẹ́, ọ̀yá kébẹ̀ sí ní kó wọn báyìí. Àìní gbogbo ọ̀nà kébẹ̀ sí ní kó wọn báyìí. Àìní gbogbo ọ̀nà kébẹ̀ sí ní kó wọn báyìí. Àìní tó ọ̀rọ̀ rẹ ni wípé kéde, ìbùkún ni fún mi nílùú, ìbùkún ni fún mi lóko, ìbùkún fún mi nílé, ìbùkún mi ládùúgbò, ìbùkún mi ládùúgbò, ìbùkún fún mi gbogbo tí wọ́n bá ṣe. Bẹ́ẹ̀ ni gbogbo tí wọ́n bá ṣe yóò mọ̀ yọrí sí rere. Olúwa, àní orúkọ Jésù, agbára àtìlẹ́yìn mímọ́ rẹ, àyà gbé wọn lódìdí. Ní ọ̀tún tó kún fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ, tìbú apá tó kún fún agbára àtìlẹ́yìn mímọ́ rẹ, èmi kẹ́ ó Olúwa, àní orúkọ Jésù Kristi, ìyá ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó pọ̀ pọ̀ ìbùkún, ògo, ọlá àti àti agbára rẹ báyìí. Àìní àìnító àìṣẹ́kù àní àkọ́jà tó bẹ̀jẹ̀ kò sí láti gbà. Ìdí gbogbo tó bọ̀ Jésù bó jẹ́ tẹ̀lé ya kébẹ̀ sí ló kó wọn báyìí, ya kébẹ̀ sí kó wọn báyìí, ya kébẹ̀ sí kó wọn báyìí. Nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn, ìtura, àní orúkọ Jésù, ya kébẹ̀ rí wọn, kí sì máa rí wọn pẹ̀lú, àìkí mọ̀ jàǹfààní wọn, àìkí mọ̀ rí wọn, kí mọ̀ jàǹfààní wọn, àìkó gbọ́ Jésù mọ̀ jẹ́ àmọ́yé gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn ní ọ̀nà àgbẹ̀gbẹ̀ ìrún ni, àìká àwọn ẹ̀kọ́ lè mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọn kó sì mọ̀ gbà yín padà rere pẹ̀lú, kókò tí wọ́n jẹ́ ìgbòjẹ́ tirẹ̀. Bàbá kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ya kún fún ẹ̀mí àtàgbára rẹ̀, ìkórè ayọ̀ ní gbogbo ya kí mọ̀ rí wọn kó, ìkórè àtọ́ka tó yà kí bẹ̀rẹ̀ sí rí wọn kó tó bá tó fi lọ́nà, Olúwa kó gbà yín sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ó ti sọ̀rọ̀. Ọ̀rọ̀ rẹ sì ní wípé kí ni? Àní ìwọ dá mi ní àwòrán ara rẹ láti jọba lórí gbogbo tí ìwọ dá, láti mọ ṣàkóso wọn, láti mọ fi wọn dára tí mo ní. Èyí tó túmọ̀ sí pé èmi ò sí nínú olòṣì, èmi ò sí nínú ẹni tí ó mọ dààmú, èmi ò sí nínú ẹni tí ó mọ ní àní nínú ayé rẹ̀, èmi ò sí lára àwọn tí ọmọ ilé tí ò ní bá. Ọlọ́run, yá fi àjùlọ rẹ hàn ní ayé mi. Gbogbo ìlérí àti májẹ̀mú rẹ bẹ̀rẹ̀ sí mú wá sí ìmúṣẹ ní ayé mi. Wàá bùkún ayé mi ní tòótọ́, wàá bùkún iṣẹ́ mi ní tòótọ́, wàá bùkún iṣẹ́ ìránṣẹ́ mi ní tòótọ́, wàá bùkún àní gbogbo tí ń ṣe tèmi ní tòótọ́, tógótógó nígbà gbogbo. Ó yá kí n mọ yọ tuntun àti èmi àti gbogbo tí ń ṣe tèmi pátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, àní mi rán létí ọ̀rọ̀ rẹ o, àní má ṣe gbàgbé rántí, àní ìwọ dá mi ní àwòrán ara rẹ, àní o ti fún mi ní ìyè rẹ, o ti mi ṣe mẹ, àní láti jọba lórí gbogbo tí wọ́n pátá, àní láti mọ ṣàkóso wọn, àní láti mọ ní wọn ní ìkáwọ́, àní láti mọ ṣèdájọ́ wọn, àní láti mọ mójútó wọn pẹ̀lú. Èyí tó túmọ̀ sí wípé kiri, àní ìwọ ọ̀dá mi, àní láti mọ dààmú, àní láti mọ jáláìní, àní láti lè jó tó ṣe, àní kò sí pé láti mọ pọ̀ ní oore, láti mọ gbilẹ̀ ní oore, àní láti mọ yín láti mọ gbé orúkọ rẹ ga. Èyí tí mo ṣe pé orúkọ Jésù àfi jẹ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi, àfi jẹ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ ní ayé mi. Ó yá rántí ìlérí àti májẹ̀mú rẹ wọ̀nyí, ó yá rántí ọ̀rọ̀ rẹ wọ̀nyí, ó yá fi jẹ́ ọ̀rọ̀ rẹ múlẹ̀ ayé mi. Ó yá àìnító àìṣẹ́kù àní àkọsẹ̀ ìbùkún, ó yá kó lè jẹ́ tèmi pátá. Àní àìnító àìṣẹ́kù àní àkọsẹ̀ ìbùkún, ó yá kó lè jẹ́ tèmi. Látòrí tèmi lábẹ̀rẹ̀ sí ìbùkún mi lọ́pọ̀lọpọ̀. Àní àti èmi àti èmi àti ogun ṣe pátá, ó yá àní bẹ̀rẹ̀ sí ìbùkún lọ́pọ̀lọpọ̀. Àní tó àní ìlérí àti májẹ̀mú sá lè rí. Láyé ìbùkún ẹ̀ kó lè jẹ́ tèmi, àní bẹ́ẹ̀ kó lè jẹ́ tèmi, àṣẹ kó lè jẹ́ tèmi, oore kó lè jẹ́ tèmi. Ó yá àní gbogbo tí ń ṣe ìdààmú, ìfòòró, òṣì, gbèsè, iṣẹ́ àfàtọ́ ẹlẹ́bàá, yá kọ́ kí wọ́n sí láyé kọ́ kúrò ayé mi mọ́sẹ̀, àní kọ́ kúrò ayé mi mọ́sẹ̀. Ó yá oore gbogbo yá kó lè jẹ́ fún mi, kó lè jẹ́ tèmi sẹ́, àní yá kó lè jẹ́ tèmi. Ó yá òkú ayé mi, yá kó tó wà tó bó ti lọ, àkótó wọn búyọ bó ti búyọ lọ, àkótó wọn mọ́lẹ̀ bó ti mọ́lẹ̀ lọ, àkótó wọn gbòòrò bó ti gbòòrò lọ. Olúwa ní orúkọ Jésù Kristi, yá bẹ̀rẹ̀ sí pé ìgbà mi tí mo ti gbà mí lọ, àní láti mọ ṣoore, láti mọ gbèrè lóore, láti mọ ní àṣírí ayọ̀, àní láti mọ pọ̀ ní ògo àti ìbùkún àti láti wà rẹ. Ìyẹn àní láti mọ bùkún mo ṣe, láti mọ múlẹ̀ ní àṣírí mo ṣe, àní láti mọ ṣe ní àti májẹ̀mú ayọ̀ rẹ ṣe. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí kún fún ìbùkún rẹ, ayé mi gbogbo, ayé gbogbo ní àti májẹ̀mú àti fìdí rẹ̀ múlẹ̀ tuntun ní ayé mi, àti èmi àti ní àtọ̀rọ̀ mi, àti ọ̀sán ìṣòro ìjọ mi gbogbo pátá. Olúwa, àní kí bọ̀mọ̀ kàmọ́ pọ̀ ní ìbùkún rẹ, àtàgbà àti bí àṣírí àṣírí oore wa gbogbo, òkú ọbẹ̀ àkọ́bọ̀ gbogbo yọ, àní orúkọ Jésù, oore ayọ̀ tẹ́tí ọ̀gbọ̀n rí, àní oore ayọ̀ tó jó òrèrè, oore ayọ̀ tẹ́ni kẹ́ni tẹ́ni òrò orí sẹ́. Oya, àní sì tèmi akọ́bẹ̀ sí gbogbo èso fún mi, akọ́bẹ̀ sí gbogbo èso fún mi, akọ́bẹ̀ sí gbogbo èso fún mi, akọ́bẹ̀ sí rírò fún mi sẹ́, akọ́bẹ̀ sí gbogbo èso fún mi, akọ́bẹ̀ sí fún mi, àní gbogbo Olúwa ní orúkọ Jésù, ayọ̀ mọ̀ rí ẹwà tó gbogbo ayé mi, ẹni ayọ̀ mi akọ́bẹ̀ ológo tó ga tó tóbi jọ ní orúkọ Jésù, ìyá àfijọ́ rẹ̀ múlẹ̀ ní ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ sáà ní wípé kí ni? Èmi yóò mọ lékè sáà ni, èmi kì yóò wálẹ̀ láláì. Ọ̀rọ̀ rẹ sáà ní eléyìí wípé kí ni? Ẹ̀bùn ẹ̀ ti pé orí èmi ọmọ jẹ́, èmi kì yóò jẹ́ ẹrú láláì. Ọ̀rọ̀ rẹ sáà ní wípé kí ni? Àní láti bí gbogbo wa, ire ní a mọ̀ fi wá mi rí, kì í ṣe ibi. Olúwa, ìdí rèé mi náà ṣe lanu mi ní òwúrọ̀ yìí, ìdí mo ṣe lanu mi ní òní, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìtọ́ pé wọ́n gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ lọ, ó yá fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ayé mi. Yá àìjẹ́ wá bẹ̀rẹ̀ sí gbé mi ga.
Ju bí mo ti lọ lọ, ju ọgbọ́n àti ìmọ̀ àti òye mi lọ, ju ọjọ́ orí mi lọ. Ọ̀yá, wá bẹ̀rẹ̀ sí bùkún mi ní tòótọ́, àní kọjá ọgbọ́n àti ìmọ̀ àti ìfojúsùn mi àti ọjọ́ orí mi lọ. Àní sẹ́, bẹ̀rẹ̀ sí fìdí ọ̀rọ̀ múlẹ̀ ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ gbogbo ìlérí àti tó ti ṣe fún ayé mi. Ògo ayé mi, ọ̀yá, kó ìbọn buyọ bó ṣe ń buyọ, ju ti àṣẹ lọ, bí ọjọ́ ṣe ń buyọ pẹ̀lú àṣẹ tágbára rẹ ni, tí ọ̀run rẹ pẹ̀lú àṣẹ, àní bẹ́ẹ̀ ni kógo ayé mi kó mọ buyọ, ògo àti kó sì mọ ràn, ìtẹ́nikẹ́ni ò lè dá dúró àbí gbé pamọ́ mọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún, iná mímọ́ àkọ́tún, àìní ibi sílẹ̀ àkọ́tún, mo bèrè, bá gbé wọn bèrè ni. Àní mo bèrè fún agbára rẹ sẹ́, àní mo bèrè fún ọ̀rọ̀ rẹ, arántí ọ̀rọ̀ rẹ ni, àní tí wọ́n sá ti sọ ni, òní orí lèmi ọmọ jẹ, èmi kì yóò jẹ ẹrú, orí èmi ọmọ lékè sáà ni, èmi kì yóò jẹ ní ẹlẹ. Olúwa, oníwájú iwájú ni ti tèmi sẹ́, èmi kì yóò jẹ ní ẹ̀yìn. Ó yá, rántí ìrírí àti mẹ́jọ, ó yá, ní orúkọ Jésù, yá fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ láyé mi. Tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo àwọn tó fi jẹ́ Ọlọ́run, àti gbogbo tó fi jẹ́ Ọlọ́run, yá bẹ̀rẹ̀ sí fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ láyé mi, yá fìdí ọ̀rọ̀ rẹ láyé mi, ní orúkọ Jésù Kristi. Ẹwà ògo rẹ láyé mi, yá kó bẹ̀rẹ̀ sí ní buyọ sẹ́. Yá, àní nípa mímú pọ̀ ní ìbùkún rẹ, nípa mímú pọ̀ ní ọlá rẹ, nípa mímú pọ̀ ní ìgbéga rẹ, àní mímú pọ̀ ní ìṣerere rẹ, ní orúkọ Jésù Kristi. Àní láti fi gbogbo wá ní orúkọ Jésù, kí bẹ̀rẹ̀ sí ní gba ire ayọ̀, àní bẹ̀rẹ̀ sí gba ire ayọ̀, àní bẹ̀rẹ̀ sí gba ìgbéga ayọ̀, àní bẹ̀rẹ̀ sí gba ìbùkún ayọ̀, àní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní tó àìsàn pàdé àkọ́bẹ̀ sí jẹ́ tèmi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ọba bá aláìrẹ̀ olórí rẹ̀, àní orúkọ Jésù kí bẹ̀rẹ̀ sí ní ọ̀pá sẹ́, àní ògo ayé mi, àní gẹ́gẹ́ bí àṣọ yà kọ́ bẹ̀rẹ̀ sí ní buyọ pátá bó ṣe buyọ lọ, àní tó kọ́ tó buyọ pẹ̀lú àṣẹ tágbára rẹ ni, ẹni tó dà dúró kò sí ní kọ́ mọ́ sí fara hàn. Ọ̀yá, àní ògo ayé mi, akọ́ bẹ̀rẹ̀ sí ní rẹ̀ kó sì mọ́ mọ́lẹ̀ kedere, àní tẹ́lẹ̀ kẹ́lẹ́ òde gbọmọ tó bá àṣẹ àtagbára rẹ ni, àní ọ̀rọ̀ fi ràn sẹ́, àní tẹ́lẹ̀ kẹ́lẹ́ òsì sí láti dá ọ̀bọ̀ kọ́ mọ́ sí rẹ káwọn èèyàn mọ́ sí rẹ ni, olóró ayé rẹ bàbá mi mọ́. Ọ̀yá, àní bẹ̀rẹ̀ sí bókun mi lóòótọ́, ọ̀yá, bẹ̀rẹ̀ sí fìdí ọ̀rọ̀ múlẹ̀ ayé mi, ọ̀yá, bẹ̀rẹ̀ sí bókun mi tòótọ́, ọ̀yá, bẹ̀rẹ̀ sí bókun sẹ́yìn àṣẹ òótọ́ àti lẹ́bàá àtọ̀run tòótọ́, ọ̀yá, bẹ̀rẹ̀ sí gbọ́ ọ̀rẹ́ kanú ayé mi tòótọ́. Ọ̀yá, àní gbogbo ọ̀nà, ọ̀yá, kí mo pọ̀ ní ìbùkún rẹ, ọ̀yá, kí mo pọ̀ ní ìgbéga rẹ, àti bí ọ̀rọ̀ rẹ yà ní pé àní èmi lèmi ọmọ jọra àwọn kèfèrí, àní orúkọ Jésù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, ọ̀yá, àní fìdí ọ̀rọ̀ rẹ múlẹ̀ ayé mi, ọ̀yá, àní kí bẹ̀rẹ̀ sí jọ ọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn kèfèrí nígbà gbogbo, àní bẹ̀rẹ̀ sí pọ̀ ní ìbùkún, àní bẹ̀rẹ̀ sí pọ̀ ní ọlá àti gbogbo ẹ̀sùn àti òye gbogbo ní orúkọ Jésù. Àní ẹwà tó kọ́ sọ̀ bóyá bó ṣe lọ, ìgbéga kó sọ̀ bó ṣe lọ, kó ògo sọ̀ bó ṣe lọ, tọ́ba àní gbèsè agbára rẹ láyé mi àjùlọ rẹ hàn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, nítorí pé òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ rẹ, ní orúkọ ti Jésù Kristi, èmi gbàgbọ́ nínú rẹ, mo sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ, mo wọnú ògo àti ìṣeré mi lọ. Mo bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, èmi ò tún mọ̀ dààmú àti korò àti òṣì mọ́, àìní àti iṣẹ́ àti gbèsè mi kò tún jẹ́ tèmi mọ́. Bẹ́ẹ̀ ni, àní láti bí gbogbo wa, a bẹ̀rẹ̀ sí kórè ayọ̀ wá fún mi nínú ayọ̀ àti ẹ̀mí gígùn àti àlàáfíà àti ìfọkànbalẹ̀ àti ìtura rẹ àti ìtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ. Gbogbo ẹgbẹ́ rẹ ti di lílò fún mi. Orúkọ lẹ́yìn rẹ̀, mo pa ní àṣẹ, gbogbo tí ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, èrè ayé mi, ìṣeré pátá gbogbo, gbogbo tí ṣe ògo àwọn ìran ìṣáájú mi tó ti kú ni pátápátá, ẹ padà sínú ayé mi. Èmi ò ní nǹkan tó ní nǹkan ni mo pàṣẹ. Ẹ padà sínú ayé mi nínú ayọ̀ àtàfẹ́ tí gbogbo ẹ bẹ̀rẹ̀ sí di lílò fún mi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mímọ́, èmi gbàgbọ́ nínú rẹ, mo sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ. Àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, àní mi wọnú ògo mi lọ. Ìjọba àní òtítọ́ àti òdodo ọ̀rọ̀ rẹ, àní mi sì gbàgbọ́ ní gbogbo tí ṣe àti májẹ̀mú rẹ ni. Àní mi wá sọ pàṣẹ pé àní mo wọnú ògo lọ, àní mo wọnú ìṣeré lọ, àní mo wọnú ìbùkún lọ. Àní èmi jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí fọ̀ togotogo, àní mo bẹ̀rẹ̀ sí fọ̀ tọ́látọ́lá. Èmi ò tún mọ ìdààmú mọ́, èmi kò mọ òṣì mọ́, èmi kò mọ ìṣẹ́ mọ́, ìjákulẹ̀ kì í ṣe tèmi mọ́, àní gbèsè kì í ṣe tèmi mọ́, àní àgbà kì í ṣe tèmi mọ́, àní gbogbo tí ṣe, àní mo yí lójú kan náà mo má dé, àní kì í ṣe tèmi mọ́, àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ fún rere, àti gbogbo agbára àti májẹ̀mú ọ̀rọ̀ rẹ ni, nítorí pé gbogbo agbára tìrẹ ní ṣe wọ́n lóṣù ní gbogbo ògo pátápátá, àní tó pé wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti fẹ̀dí rẹ̀ múlẹ̀, àní ìbùkún ẹ̀, àní wọ́n wọnú rẹ̀ bá, mo jẹ́ alábùkún fún lọ́pọ̀lọpọ̀, àní tó ṣe rẹ̀ àkọsílẹ̀, àní bí mo wá ṣe pa ní àṣẹ o, àní orúkọ Jésù Kristi, àní tó pé mi ti ẹnu fún láti ọ̀dọ̀ Ọlọ́run wá, àní tó pé mi ti ẹ̀dálẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá, àní tó pé mi ò tí nínú ẹni tó mọ̀ dàbí tó mọ̀ dàbí mọ́, ẹ̀yà gbogbo tí ṣe ògo ayé mi pátápátá, àní gbogbo tí ṣe ògo àwọn ọ̀rọ̀ ìgbàanì, àní gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ mi àti ìpín mi àti gbogbo pátá ni, èyí tá ti jí lọ́mọ mi lọ́wọ́ láti pẹ́ ni, èyí tá ti fèrè gbà lọ́mọ mi lọ́wọ́ láti pẹ́ ni, èyí tá ti gbẹ́sẹ̀ lọ́mọ mi lọ́wọ́ láti gbẹ́sẹ̀ lé ni, èyí tá ti gbọ́wọ́ lé ni, èyí tá ti kọ́ tẹ̀lé tẹ̀lé ní orúkọ Jésù Kristi, ẹ̀yà mọ́ gbàgbọ́ rẹ̀ padà, ẹ̀yà ẹ̀dá padà fún mi ní orúkọ Jésù Kristi, àní mọ́ gbàgbọ́ rẹ̀ padà, àní ẹ̀dá padà fún mi ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, kì í ṣàbá, àní gbogbo ọwọ́, gbogbo agbára, gbogbo ewé, gbogbo egbò, àní gbogbo ohunkóhun tá a lò, àní tá a ti fi jẹ́ láti gbé wọn lọ́wọ́, àbí láti fi àwọn, láti fi kàn wọ́n, mo bàjẹ́ ní orúkọ Jésù Kristi, àní mo bàjẹ́ ní orúkọ Jésù, àní mo dáná sun ní orúkọ Jésù, ẹ̀yà àní mo gba gbogbo tí ṣe ògo mi padà, àní gbogbo ògo àwọn ọ̀rẹ́ ìgbà nínú rẹ̀ mo gba gbogbo padà, àní gbogbo ṣiṣẹ́ rẹ̀ pátá mo gba gbogbo rẹ̀, gbogbo tí àwọn ètò àti padà mo gba gbogbo padà, àyà tẹ̀lé ní orúkọ Jésù, ẹ̀dá padà fún mi ní orúkọ Jésù, àyà ẹ̀dínlógún, àní èmi ò ní nǹkan tó nìkan ni mo pàṣẹ, Àní gbogbo tí ogun àti rẹmi wá àti ṣe wá gbogbo tí ṣògo àwọn ìṣẹ̀lẹ̀, àní gbogbo Jésù gbọ́ padà. Àìpadà sọ́bẹ̀ ìdílé òkú pátá nínú àyọ̀ àtàlàbà, àní ọ̀rẹ́ ìdílé òfin pátá nínú àlàáfíà, nínú ẹ̀mí gúnmọ̀ ẹ̀bẹ̀rẹ̀ tí òfin pátá pẹ̀lú agbára àti àṣẹ ẹ̀bẹ̀rẹ̀ tí òfin pátá ní orúkọ Jésù Kristi. Àní èmi ò tún mẹ́ta mímu tí wọ́n dira mọ́, oṣù kìí ṣe tẹ̀mí, àṣẹ pẹ̀lú kìí ṣe tẹ̀mọ́, ògùn ayé mi rẹ̀ sì gbé ó rẹ̀ ìtẹ́nikẹ́ni ògbéṣe nínú ọ̀rọ̀ mi, àní èmi rẹ̀ sì ní ìrọ̀ gbéṣe báyìí. Àní ògo tẹ́nikẹ́ni òdúró nínú ọ̀rọ̀ mi sẹ́, àní ẹ̀bẹ̀rẹ̀ sí òru báyìí. Àní gbogbo àgbáyé ògo tẹ́nikẹ́ni òdúró òru tẹ́nikẹ́ni ògbéṣe, àní ti tẹ̀mí báyìí, àní ọ̀bẹ̀rẹ̀ sí gbéṣe tó pé àwọn Ọlọ́run aláṣẹ gbèsè àṣepọ̀ ìlú ayé mi, ayé mi sì kún fún ògo àti ìlógo Ọlọ́run aláyé ògo sì jẹ́ tọ́lọ́
Bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ ni ò kì í ṣàbà. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ tí àmì fún mi. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́n togotogo ju bó ṣe fọ́n togotogo lọ. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kó mọ búyọ gẹ́gẹ́ bí ọjọ́ ṣe búyọ pẹ̀lú àṣẹ agbára tẹ́nìkẹ́ni ló lè dá dúró, kó sì máa ràn gẹ́gẹ́ bí òrùn sí ràn tí kò sí ẹnikẹ́ni tó lè dáàbò tó lè gbé pamọ́ mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù. Ẹ bẹ̀rẹ̀ kàn mí lára láti mọ tí àmì fún mi sẹ́, àní ẹ bẹ̀rẹ̀ kàn mí lára àní láti mọ tí àmì fún mi sẹ́. Ó yá, ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní búyọ àgẹ́gẹ́ bí ọjọ́ tí búyọ pẹ̀lú agbára àti àṣẹ Ọlọ́run alààyè ìtẹ́nikẹ́ni òní sí láti lè dá olóṣẹ. Àní ògo ayé mi kó bẹ̀rẹ̀ sí ní ràn sẹ́, àní kó sì mọ mọ́lẹ̀ kedere, àní bí òrùn sí ọ̀nà pẹ̀lú àṣẹ tágbára Ọlọ́run alẹ́ tí ó sẹ́ni tó lè dá owó fún pé kẹ́nikẹ́ni kó má ṣe rí ìmọ́lẹ̀ rẹ̀ sẹ́. Ó yá, àní orúkọ Jésù, ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ́ togotogo tí mo ní ògo lọ. Àní orúkọ Jésù, ìgbà gbogbo yẹ gbogbo, àní àìkọ́ bẹ̀rẹ̀ sí bá mi fún rere sẹ́, àní gbogbo tí ń ṣe ohun rere, àìkọ́ bẹ̀rẹ̀ sí gbogbo jẹ́ tèmi lọ. Ìgbéga àìkọ́ bẹ̀rẹ̀ sí ìjọba bá jẹ́ tèmi lọ. Bọ́ pa àṣẹ ní o ìmọ̀tàlábà. Ó yá, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, Ọlọ́run ti gbé kalẹ̀ nítorí tèmi ni o. Ná ẹ̀bẹ̀ kàmí láti mọ tí àmì fún mi sẹ́, ẹ̀bẹ̀ kàmí láti mọ tí àmì fún mi. Ya gbogbo tí sọ̀rọ̀ àwọn kèfèrí àìkọ́ Jésù àkọ́ bẹ̀rẹ̀ sí ti báyìí. Àti ọkọ̀ bẹ́ẹ̀ ni Olúwa Ọlọ́run àwọn ogun láti fìdí rẹ̀ múlẹ̀. Ya gbó ṣe lẹ́yìn àkọ́ bẹ̀rẹ̀ sí tèmi, bó ti ṣe kọ́ra àwọn kèfèrí, àìgbó tí ṣe orí àwọn kèfèrí àkọ́ bẹ̀rẹ̀ sí tèmi báyìí. Ya ní orúkọ Jésù rẹ̀ ṣe, àìkẹ́mi kí n mọ̀ pọ̀ sínú rere, àìní tó àìṣọ́kà ní àkọsẹ̀ ìbùkún àkọ́ bẹ̀rẹ̀ sí tèmi sẹ́, àní ayé kọ́ bẹ̀rẹ̀ sí fọ́ togotogo, ẹ̀yin àìní kọ́ bẹ̀rẹ̀ sí kún fún ògo tọ́ka tó tóbi tó lẹ́gbẹ́ tó lè jẹ wọn, ògo tẹ́ kẹ́lẹ́ orí òní rẹ̀ tó lè àní kọ́ bẹ̀rẹ̀ sí jílò fún agbóhùn bàbá àṣọ lọ́wọ́ rẹ̀, àní ẹ̀rọ kẹ́lẹ́ àti mọ̀tí àmì fún gbogbo ẹ̀yà kẹ́lẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́dọ̀ kù síbi kankan, àti ẹ̀yin àti ilé àtọ́ àti gbogbo agbára yín. Ẹni yóò kó òkè jẹ́ kọkàn mi tẹ́ sọ pé kò sí tọ́jọ́ ẹni jáwọ́ nínú ibi ṣíṣe. Ọlọ́run ti ṣàṣepẹ́ nínú ayé mi, ó ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tí fìdí múlẹ̀ nínú ayé mi. Ẹni èmi ò sí lẹ́yìn tẹ́lẹ̀ mọ́ yóò dàbí gbógun tàbí ní lára mọ́, àbí ṣẹ́ràn tàbí sójọ́ mi láti mọ́ láti mi lára mọ́. Àti ẹ̀yin àti Sátánì olórí yín gbogbo wáṣá, àníṣe ẹ kò ní ẹ̀tọ́ àtàṣe kan lọ́yìn tó pé Ọlọ́run ló ní gbogbo ògo àti lórí ayé mi. Ìdí mo pa ní àṣẹ bí ẹrù ẹ tó bá ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni yóò kó tó bá yọ mí lẹ́nu yóò rú ìdájọ́ tirẹ̀, yóò sì di kékeré dànù. Ọ̀yá àmúyó bí ọtí wà nínú Ọlọ́run sọ pé ẹ mú ẹ̀jẹ̀ ara yín, tẹ́ mú yó, tẹ́ sì jẹrẹ alẹ́ ìjẹun, ẹ parun sínú kòtò tẹ́ bá gbẹ́, ẹ sì parun sínú àwọn tẹ́ jẹ sílẹ̀ fúnra yín. Ìjẹ́ mo fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ nínú ayé yín, ẹ rún dànù. Ẹni tẹ́ ṣe kọ̀ọ̀kan mi bí tẹ́ wà kọ̀ọ̀kan mi, àní ẹ rún dànù ọ̀ṣun àti ẹ̀yin àti ilé àtọ́ra àti gbogbo agbára yín. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹni tẹ́ ẹ ṣe kọ̀ọ̀kan mi, kó lẹ́sìn jẹ́ kọ̀ọ̀kan mi bí tẹ́ wà kọ̀ọ̀kan mi, èyí tẹ́ fẹ́ mọ̀ yín pàápàá yẹn ìjọba mi ò ní kan ṣe pẹ̀lú yín. Ẹ̀yin tẹ́ kọ̀ tẹ́ ní ẹ̀ní jáwọ́ nínú ibi ṣíṣe, tẹ́ kọ̀ tẹ́ ní ẹ̀ní dẹ́kun lórí ọ̀rọ̀ ayé mi, tẹ́ sọ pé nígbà gbogbo ààrẹ mọ̀ nípa ìpalára ṣùgbọ́n àti ìgbélé mi rẹ̀, ìyá mọ̀ jẹ́ ìdíwà bíjà bíjà fún owó yẹn mi. Ìjọba àti fìdí rẹ̀ múlẹ̀ nípa ọlọ́rọ̀ láàyè àìnípa tèmi wípé ẹnikẹ́ni tó gbọdọ̀ jọ mi lẹ́ra àbí nira mọ́ àbí ohunkóhun kan tí ṣe tèmi. Nítorí pé kìnìún àlẹ́ mi rà pa Kristi káàkiri lára mi. Nítorí pé kìnìún ọlọ́ọ̀sẹ̀ ti rẹ̀ padà ní iye kan tí kìí bàjẹ́ bí wúrà àti fàdákà èyí kò dábàá ti ṣẹ̀jẹ̀ Jésù Kristi ni. Àìnítorí pé ọlọ́ọ̀sẹ̀ ti fìdí rẹ̀ múlẹ̀ sọ wípé kí ẹni yòówù kọ́ wù kọjẹ àìtọ́ bá ti kó àjọpọ̀ àbí jáde ibi nípa tèmi àmúyó bí ọtí wá ìdúró àdó àwọn ìjà wọn tí ó sì mọ ìjẹrẹ àjọ tí ó sì mọ pàrọ̀ nínú bàtà wọn. Ọyá àní ẹrún dànù, àní ẹsùn dànù, ẹ parun dànù, àní ẹsùn dànù, mo ní ẹrún dànù nínú gbogbo tí ń ṣe ìmọ̀ àti ìjẹrẹ lọ́pàá yóò orúkọ Jésù Kristi mọ́ paláṣẹ àmì òdàlàbà àní mo pàṣẹ ni mi òdàlàbà ẹrún dànù ẹni yòówù kò wù kẹjẹ àti ẹ̀yà àti ilé àti ọtí gbogbo ayé mo ní ẹrún dànù, àní ẹsùn dànù, ẹni tó wù gbàgbèsè ẹni tó tí kò ṣe mọ́ ikú àní tàbí ikú gbóná àní ọ̀pá rẹ̀ mọ́ kò lè ṣiṣẹ́ nítorí ẹ̀kọ́ láti jáwọ́ nínú ibi ṣíṣe mo bẹ ẹ̀kọ́ láti dẹ́kun àti láti dẹ́kun àti láti dẹ̀yìn àti láti mọ yọmi láti mọ yọmi kó ṣe tèmi lẹ́nu àní ẹrú dànù ẹ̀sùn dànù yóò ọjọ́ tó bá ti fi dẹ́kun oṣù àtàjẹ́ gbọ́dọ̀ wà láyé mo ní ẹrú dànù ẹ̀sùn dànù àṣẹ ni kì í sábà ìjọba ọlọ́sà ti dàmí láàrin náà àní kò sí ẹni kankan fún mi mọ́. Ọlọ́run ti ṣàṣìbá ìlú ayé mi, Ọlọ́run ló ní gbogbo owó ẹ kò ní ẹ̀tọ́ àti owó àti pé kankan lórí ayé mi sẹ èmi yóò tó dàgbọ́n ẹni ẹrú dànù ẹ̀sùn dànù àti ẹ̀ ti gbogbo àti àtọ̀rẹ́ ní orúkọ Jésù mọ́ pàṣẹ mi ìdárábà ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ayérayé, fún etí rẹ tí kò wò láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrò láti gbà mí, fún àṣepọ̀ rẹ tí wọ́n tún ti ṣe ní ayé mi ní àkọ́tún ní ọ̀rọ̀ àdúrà gbọ́dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo yẹn ọlá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe àjùlọ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìwọ lògo yẹ, ìwọ nìyí yẹ, ìwọ lọ́lá yẹ. Gbogbo ògo àti ọlá mo dá padà sọ́dọ̀ mọ̀ ṣe o. Àìwọ gbogbo ọlá mo dá padà sọ́dọ̀ mọ̀ ṣe o. Àjùlọ mo sọ wípé ṣe o fún títóbi àti agbára ayé mi, fún etí rẹ tí kò wò láti gbọ́ tèmi, fún ọwọ́ rẹ tí kò kúrò láti gbà mí. Ìjẹ́ pé nígbà gbogbo ìwọ sì mọ̀ gbọ́ tèmi síwájú síwájú ṣe. Bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ ó tún máa jẹ́ tèmi ní gbogbo gbà. Ògo, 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 ògo yìí forúkọ rẹ. Èyí mo sì tẹ̀wé àpọ̀ gbogbo lọ síwájú síwájú, láti mọ̀ jẹ́ àgbà síwájú síwájú, láti mọ̀ gba gbogbo yẹn síwájú síwájú. Èyí náà ẹ̀mí mímọ́, agbára àti àṣẹ àtijọba títóbi rẹ, àní àṣẹ láti mọ̀ sọ̀rọ̀ bó ṣe kalẹ̀, láti mọ̀ fi àtúnlẹ̀ bó ṣe fi hàn, láti mọ̀ fi tóbi rẹ bó ṣe fi hàn, láti mọ̀ nípa jẹ́ bó ṣe lọ, láti mọ̀ jẹ́ ìwà bó ṣe bá jẹ́ gbogbo owó tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ, àní kí o tó mọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ lọ, àní láti kọ̀ láti mọ̀ súre sínú ayé rẹ̀ kọ́ bó ti lọ, láti mọ̀ náwó agbára àti jáde, láti mọ̀ súre sínú ayé bó ṣe kọ́, àtàwọn tí wà níbí, àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà, láti mọ̀ súre sínú ayé kọ́ bó ṣe lọ, láti mọ̀ bùkún ayé kọ́ bó ṣe lọ, láti mọ̀ sọ ayé kọ́ bó ṣe lọ, jẹ́ káyé kó tó mọ̀ kún fún ẹ̀rí àtọ́ka tó tóbi tó lè gbé jùlọ, àìtọ́ lẹ́gbẹ́ tó lè jẹ wọn ni ògùn ayé kọ́ tó mọ̀ bí ọba ẹ̀kọ́ níbi gbogbo àìtẹ́ ìrìn àìwá àní ká mọ ológun wa lùsẹ̀ tí wàá bá tó jọ lọ́nà, nítorí pé ilé yìí, èyí ni ìlérí àti májẹ̀mú rẹ̀ nígbà ìrìn àìfàdí wọn ní sí wa yà fi jọ́tọ̀ àrùn múlẹ̀ láì kọ̀ọ̀kan wa. Ògo ní forúkọ rẹ, yà tóbi ní forúkọ rẹ, àyè tó pé ìwọ tó mọ fara rẹ kàn síwájú síwájú ní ọ̀tún lójoojúmọ́ nínú ayé nìkọ̀ọ̀kan wa, àìwọ tó mọ bùkún ayé nìkọ̀ọ̀kan wa nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, àìnípa gbígbó mi àti ìgbà nígbà gbogbo. Òṣìṣẹ́ ọba àwọn ọba ológo jùlọ, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Oh, hallelujah. Hallelujah. Oh, hallelujah. Hallelujah. Hallelujah sí Bàbá mímọ́. Hallelujah. Oh, hallelujah. Hallelujah. Ògo ìyìn fún ọ. Hallelujah. Hallelujah sí Bàbá mímọ́. Hallelujah ní ògo sí Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹni tó ń gbọ́ ti èmi àti ẹ, tí ó sì tó ń gbọ́ tiwa lónìí, tí ó sì tó ń gbọ́ tiwa nígbà gbogbo, nítorí pé ó ti ṣe ti èmi àti ẹ láṣẹ pé bẹ́ẹ̀ ni gbogbo ìlérí àti májẹ̀mú ó ti mú wá sí ìmúṣẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Èrè àìlókò èmi àti ẹ kù, bẹ́ẹ̀ ni yóò sì rí, yóò sì tún mọ rí nígbà gbogbo. Ògo sì mọ jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Òye ọ̀túnla àti wà nínú ìyìn ọlọ́jọ́ kan láàárín oṣù 15 oṣù. So ìgbàgbọ́ àti ìdánilójú mi pé o ti palẹ̀ mọ́ gbogbo àgọ́ ara rẹ, gbogbo wọn ti ṣetán láti yìn Ọlọ́run lógo. Nínú ìyìn yẹn, èmi àti ẹ, ìyanu tí ò lẹ́gbẹ́, tí ò lódiwọ̀n, tójú ò rí, tí ò gbọ́ rí, a ó rí gbà nínú rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run alààyè wa, tí èsì látọ̀dọ̀ ènìyàn. A sì rí lò ní gbogbo ọjọ́ ayé wa láì mú ìnira àti wàhálà kankan dání nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àlàáfíà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Òmíràn tó dàbí rẹ̀, ìjọba ọ̀run. Mo ṣe gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi, ó ti dé tán, ó ti dé tán. Jésù ń padà bọ̀, ìyẹn ti dájú. Ibo ni a bá ọ tó bá dé o? Kò sẹ́ni tó mọ ìgbà tí ó padà dé. Jọ̀wọ́ múra sí ilẹ̀, ó lè dé lónìí, ìgbàkúgbà ló lè dé. Múra sílẹ̀, má gba ohunkóhun kan láàyè láti mú ọ kúrò níwájú Jésù Kristi, kúrò lójú ọ̀nà títọ́ Ọlọ́run, yà sọ́tọ̀ àbí yà sósì láti lọ tẹríba fún ère mìíràn. Má ṣe gbàgbé, àní ohun tọ́lọ́run kórìíra, òun náà ni pé kéèyàn máa sin ẹlòmíràn lẹ́yìn òun, nítorí pé Ọlọ́run owó òun nù. Ìjọba ọ̀run ó ṣe pàtàkì. Ayé yìí, má gbàgbé, fún àkókò díẹ̀ ni. Kò sí ẹni tó tí ì rí ọjọ́ kan lò nínú ayé yìí o. Ẹni tó lọ́jọ́ orí tó jùlọ, ẹni tó pẹ́ jùlọ láyé kò rí ọjọ́ kan lò nínú ayé. So ibi táwa wà jẹ́ pé sọ ayérayé ni, á lo àmọye ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú rẹ̀. So jẹ́ kó jẹ́ ológun ju ayé tá a wà yìí lọ. So ohun ayé yìí, má jẹ́ kó kó bá ọ láti ṣèjọba ọ̀run náà. Agbára, okun, ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n àti màjẹ́ tó wáyé tó fi mú kí ẹ àti èmi ẹnì kọ̀ọ̀kan wa ká sọ ìjọba ọ̀run. Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Èyí ń dúró de ọ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, òtítọ́ o. Ìwọ lọlọ́run òdodo, òdodo. Ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Èyí ń dúró de ọ lẹ́nu mi. Atóbi jù, ìwọ lọlọ́run òtítọ́.
Ìwọ lọ́lọ́run òdodo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi ní orúkọ ti Jésù Kristi. Bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, mẹ́ta nínú ọ̀kan, àwa tá wà níbí àti gbogbo àti wọ́n gbogbo àti wọ́n wà apanupọ̀ aṣọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn wa ní gbogbo ọ̀nà, aṣọ wípé ṣe gba ọgbẹ́ àti ìyẹn wa ní gbogbo ọ̀nà, àyìn ológo gba ọpẹ́ àti ìyẹn wa fún etí ẹ̀ tí kò wò láti gbọ́ tiwa, fọwọ́ ẹ̀ tí kò kúrò láti gbà wá, fún ìlérí àti májẹ̀mú gbogbo tí wọ́n mú wá sí ìmúṣẹ ayé ẹnì kọ̀ọ̀kan wa fún rere. Ìjẹ́ pé ayé ẹnì kọ̀ọ̀kan wa ọbẹ̀ sí fún tògótògó láìsí àdá tàbí ṣùgbọ́n àtògbò ṣe gba ọpẹ́ àti ìyẹn títí láwọn mọ ènìyàn àmọ́ gbórúkọ rẹ̀ ga. Ògo, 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 ìyẹn láti pẹ́ fún bàbá, gba ọpẹ́ àti ìyẹn ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí bàbá, oore ọ̀fẹ́ tí ọmọ, oore ọ̀fẹ́ tí ẹ̀mí mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó ṣọ̀nà wa ní rere. Ìbùkún àìlítọ́ ìṣẹ́kù ọbẹ̀ ti tẹ́ tiwa. Gbogbo ìlérí àti májẹ̀mú fún rere, fún ní rere fún ayé ẹnì kọ̀ọ̀kan wa látọ̀dọ̀ Ọlọ́run, gbogbo bẹ́ẹ̀ sì wá sí ìmúṣẹ báyìí. Àwọnú ẹ̀rí àti ògo wa tó ga jùlọ, tó tóbi jùlọ, ìjọ ìgbẹ́ tó lójú wọn, ìjọba ọ̀run ní orúkọ Jésù kò ní bọ́ tó mọ́ wa lọ́wọ́. Ohun gbogbo tá a nílò tá a fi ń ṣọ̀bọ̀rọ̀ ọ̀yá ó yọ̀ǹda rẹ̀ fún wa pátá. Ní àìtúndà ìṣẹ́kù náà ní akọ́ńdà sílẹ̀, oore ọ̀fẹ́ rẹ̀ pápá láti lè jàjàyè, ó yọ̀ǹda rẹ̀ fún wa pẹ̀lú gbogbo ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 hallelujah.
Àmín, àmín.